Fẹ́ máa wò ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè, mo fẹ́ gbọ́ ètò lóríṣiríṣi. Wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹru tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè, mo fẹ́ gbọ́ ètò lóríṣiríṣi. Wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹru tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè, bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá gbàgede ìmọ̀ tẹlifíṣọ̀n station tí dòde.
Ẹ tún kú ojúmọ́ ní gbogbo ibi tí ẹ bá ti láǹfààní láti máa gbọ́ wa, láti máa wò wá níkànnì amóhùnmáwòrán BGI TV. Ọdẹ ọdún bí àjíire bí, àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba tó mú wa rí òpin ọ̀sẹ̀ yìí láyọ̀ àti àlàáfíà. Ọ̀sẹ̀ yìí tún ṣe bẹ́ẹ̀, ó tún tẹnubọ epo náà nìyẹn. Oṣù yìí náà tún ṣe bẹ́ẹ̀, ó tún lọ ibi àfisẹ́yìn tí eégún fi aṣọ fún ti ọdún 2024 láṣẹ ọba mi aláwùrábí. Ọdún tó ń bọ̀, àjọ máa péjú pétẹ̀ ṣe ní láṣẹ ọba mi aláwùrábí. Ọdún yìí a máa ròpin ẹ̀ ní òpin ọdún yìí kò ní rí òpin wa láṣẹ ọba mi aláwùrábí. Ó yá, ẹ káàbọ̀ sórí ètò Ojúmọ́ Aláyọ̀. Ọdún ní mí omi kì í ṣàìmọ̀ fúlókọ àfin tèmi ò nílò ìdánimọ̀ lọ́jà tó bá dọ́jà báyìí, wọ́n á mọ̀ pé dọ́jà ni. Èmi tí ń tòótọ́ Samuel Owóyẹmí Fẹ́lẹ́fẹ́lẹ́ láyé lórúkọ mi, fẹ́lẹ́ ní gbogbo èèyàn mọ̀ mí sí. Èmi náà kọ́, Ọlọ́run ọba òkè ló ń fún mi ṣe ní gbogbo ìgbà. Mo ti ṣetán láti máa fún yín láwọn ìròyìn yẹn lọ́lọ́kọ̀ òjọ̀kan gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ láàárọ̀ yìí lórí ètò Ojúmọ́ Aláyọ̀. Ẹ má gbàgbé ohun pé lábala lábala la di ẹrù ètò yìí. Abala àkọ́kọ́ láti kọ́kọ́ fún yín kókó orí ìròyìn yẹn. Abala ẹlẹ́ẹ̀kejì là lọ sí orí pápá láti lọ fún yín ní ìròyìn eré ìdárayá. Bàbá dé láti orí pápá, á fún yín lẹ́kùnrẹ́rẹ́ ìròyìn tí a ti kọ́kọ́ mú kókó orí wọn wá fún yín ṣáájú. Abala tó wá kẹ́yìn láti máa gba àlejò lálejò, á ti jọ máa yànnàná ẹ̀. Ta ni àlejò wa láàárọ̀ yìí? Ta la jọ fẹ́ pẹ̀kẹ́ lu ìròyìn tí a fẹ́ mú wá sí etí ìgbọ̀nyín? Ẹ̀yẹn wà kan fìdílé tàbí kẹ́ fìdílé nǹkan kan tó jọjọ ìgbádùn ètò ti àárọ̀ yìí láì dènà pẹ̀lú láì fi ọ̀pá pọ̀lọpọ̀lọ péjọ. Ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ wa Facebook, Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí Instagram, gbàgede ìmọ̀_22, lórí YouTube, bàbá Gbàgede Ìmọ̀ là ń jẹ́ lórí YouTube. Ẹ má gbàgbé láti subscribe láti máa rí àwọn ìròyìn wa àti àwọn ètò wa wò lọ́lọ́kọ̀ òjọ̀kan bí a bá ṣe múlẹ̀. Bákan náà, àyè ṣí sílẹ̀ fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Ó yá, ẹ jẹ́ kí n tẹ̀ ẹ́ síwájú gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀. Ìròyìn àkọ́bùnmi láàárọ̀ yìí tí mo ní kí n mú kókó orí rẹ̀ wá fún yín wípé ẹ ti gbọ́, ẹ ti gbọ́ àbí? Tinubu ó ti jọ̀wọ́ ara rẹ̀ sílẹ̀ o. Tinubu ti gbọ́ràn sí àwọn ọmọ ilé-ìgbìmọ̀ aṣòfin lẹ́nu lẹ́yìn tí wọ́n finá mọ́ lórí kíni, lórí ọ̀rọ̀ wo? Ẹ máa láǹfààní láti gbọ́ láàárọ̀ yìí. Àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà tí wọ́n wà ní Lebanon ní orílẹ̀-èdè Nàìjíríà ti ń gbìyànjú, ìyẹn ìjọba àpapọ̀, láti kó gbogbo wọn wá sí orílẹ̀-èdè Nàìjíríà o látàrí làásìgbò tó ń ṣẹlẹ̀ ní orílẹ̀-èdè Lebanon. Báwo ni ọ̀rọ̀ ṣe jẹ́? Màá yànnàná ẹ̀ fún yín láàárọ̀ yìí. Àwọn òṣìṣẹ́ lórílẹ̀-èdè Nàìjíríà, ààrẹ wọn Joe Ajaero ló ti sọ di mímọ̀ fún ìjọba orílẹ̀-èdè Nàìjíríà wípé wò ó, àwọn ìlànà kan wà ní ìlànà ti ètò ẹ̀kọ́ tí ẹ gbọ́dọ̀ máa tọ̀ lọ. Tẹ́ bá yàgẹ̀rẹ̀ lórí ìlànà yìí, ètò ẹ̀kọ́ lórílẹ̀‐èdè Nàìjíríà ò léwu púpọ̀ o. Ẹgbẹ́ ni Ajaero sọ. Báwo ló ṣe jẹ́? Báwo ló ṣe mú ọ̀rọ̀ yìí jáde? Ẹ máa láǹfààní láti gbọ́ láàárọ̀ yìí. Lórí ètò ẹ̀kọ́ náà ní o, ìjọba ìpínlẹ̀ Ògùn ni wọ́n ti ń dúnkokò láti ti àwọn ilé ẹ̀kọ́ kan, láti tì wọ́n pa tí wọ́n bá ṣe bẹ́ẹ̀, tí wọ́n bá tẹ̀lé ìlànà ètò ẹ̀kọ́ ti ìpínlẹ̀ náà. Àwọn ilé ẹ̀kọ́ wo lọ̀rọ̀ náà ṣí mọ́ lórí? Ẹ máa láǹfààní láti mọ̀ wọ́n lẹ́ni gangan ni kò ní dọ̀la. Ẹni tí ń jẹ́ agbẹjọ́rò tí ń jà fún ẹ̀tọ́ àwọn ọmọ ènìyàn, Fẹ́mi Fálànà, ó mà ti lọ dá sí ọ̀rọ̀ ìpínlẹ̀ Rivers látàrí ètò ìdìbò kan tó fẹ́ wáyé ní ìpínlẹ̀ Rivers. Fẹ́mi Fálànà ó ti lọ dá sí ọ̀rọ̀ wọn ń bẹ̀ o. Kí lójú ẹ̀ rí níbi tí ó ti lọ dá sọ̀rọ̀? Ẹ máa láǹfààní láti gbọ́ gbogbo ẹ̀ lẹ́kùnrẹ́rẹ́. Bákan náà, ǹjẹ́ túmọ̀ wípé àjọ ASUU wọ́n ti ń dúnkokò àti gùn lé ìyanṣẹ́lódì mìíràn o lórílẹ̀‐èdè Nàìjíríà? Wọ́n ní ìjọba àpapọ̀ wọ́n ti Kùnà? Níbo ni wọ́n ti kùnà? Ẹ máa láǹfààní láti gbọ́ lẹ́ni ní kò ní dọ̀la. Wọ́n ti ṣe ìkìlọ̀ fún àwọn ènìyàn tí wọ́n ń lo ọkọ̀ orí omi, àwọn bíi bóòtù, ṣíìpù. Wọ́n ní ẹ má máa rìnrìn àjò òru mọ́, ó léwu púpọ̀ o. Ta ló sọ eléyìí? Kí ló mú tó fi sọ̀rọ̀ yìí? Nǹkan ló ṣẹlẹ̀ tó fi sọ. Kí ló ṣẹlẹ̀ gangan? Ẹ máa láǹfààní láti gbọ́ láàárọ̀ yìí. Àwọn agùnbánirọ̀, wọ́n tutọ́ sókè, wọ́n fojú gbà ó, kódà wọ́n fajúro sí ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà wípé kí ló dé, ìlérí tẹ́ ṣe ẹ kò múṣẹ, tẹ̀dẹ̀ rí bí nǹkan ṣe le gbogbo lórílẹ̀-èdè Nàìjíríà yìí o. Irú ìlérí wo ni ìjọba àpapọ̀ ṣe tí wọn kò múṣẹ fún àwọn agùnbánirọ̀? Ẹ máa láǹfààní láti gbọ́ gbogbo ẹ̀ lẹ́ni kò ní dọ̀la. Ẹni tí ń ṣe ọ̀gá àgbà fún iléeṣẹ́ ọlọ́pàá orílẹ̀-èdè Nàìjíríà ló ti ṣe bẹ́ẹ̀, ló ti sọ̀rọ̀ ìkìlọ̀ sí gbogbo àwọn èèyàn tí wọ́n sọ pé ìtẹ̀jẹ̀sílẹ̀ máa wà ní ìpínlẹ̀ Rivers lónìí o, níbi tí wọ́n ti fẹ́ ṣe ètò ìdìbò ìjọba ìbílẹ̀ lọ́lọ́kọ̀ òjọ̀kan. Ẹ̀yin tẹ́ fẹ́ ṣe irú iṣẹ́ láabi yìí, ó dáa, mi ò ní sọ jù bẹ́ẹ̀ lọ. Káyọ̀dé Ẹgbẹ́tókun ló sọ eléyìí di mímọ̀. Ìyẹn jẹ́ gẹ́gẹ́ bó ṣe jẹ́ lápá ibẹ̀ yẹn. Gbajúgbajà òjíṣẹ́ Ọlọ́run Pásítọ̀ Enoch Adébóyè, òun ló ti fi èsì sí ọ̀rọ̀ kan táwọn èèyàn fi ń bu ẹnu àtẹ́ lu Oyèdépò wípé kí ló dé, ṣóun nìkan ló máa kọ́kọ́ ṣe ayẹyẹ ọjọ́ ìbí ni tí wọ́n fi fún ní ọkọ̀ ńlá báyìí, tí wọ́n tún fi owó bílíọ̀nù 1 náírà tí wọ́n tún fi ní gba nídìí. Adébóyè ti sọ̀rọ̀, ó ti dáwọn ará bíi lóhùn. Irú ọ̀rọ̀ wo ló sọ sí wọn? Ẹ máa láǹfààní láti gbọ́ láàárọ̀ yìí. Ẹ̀yin ọmọ Yorùbá, ẹ wá gbọ́ eléyìí o. Wọ́n mà ti bu ẹnu àtẹ́ lu aṣòfin Bámidélé. Wọ́n ní ọ̀dàlẹ̀ balẹ̀ kú níwọ̀ aṣòfin Bámidélé yìí. Ẹ̀yin ọmọ Yorùbá, kí ló dé tí wọ́n ṣe fún ní orúkọ tuntun ọ̀dàlẹ̀ balẹ̀ kú yìí? Ẹ lórí ọ̀rọ̀ Yorùbá Nation náà ló tún jẹ́ o. Ẹ máa gbọ́ ẹ̀kúnrẹ́rẹ́ yẹn lẹ́ni ni kò ní dọ̀la. Arábìnrin tó bímọ mẹ́rin ọ̀tọ̀ọ̀tọ̀ lẹ́ẹ̀kan ṣoṣo, arábìnrin yìí mà ti ń ké gbàjarè fún ìrànlọ́wọ́. Ọwọ́ mi ti kún o, ẹ dákun ẹ ṣèrànlọ́wọ́ fún mi. Kí ló dé tí arábìnrin ṣe ké gbàjarè síta? Ẹ máa láǹfààní láti gbọ́ láàárọ̀ yìí. Ṣe rántí ìṣẹ̀lẹ̀ kan tó ṣẹlẹ̀ ní ìpínlẹ̀ Abia, ibi tí àwọn afurasí agbanipa tí wọ́n ti gé àwọn ọkọ àtìyàwó? Ìṣẹ̀lẹ̀ yẹn lágbára púpọ̀. Wọ́n bẹ́ wọn lórí lọ ni o, wọ́n pa wọ́n ní ìpakúpa ni o. Wọ́n ti mú àwọn afurasí mẹ́ta. Ibo lọ ti mú wọn? Ẹ máa láǹfààní láti gbọ́ lẹ́nìí kò ní dọ́là. Àní bímọ òṣì o, àní bí ọmọ tó máa ṣekú pa wá o. Eléyìí ló dífá fún ìròyìn kan tó jẹyọ láàárọ̀ yìí. Ọmọ kan ló mà ti ṣekú pa bàbá rẹ̀. Kí lọ́jọ́ pàdé bẹ́ẹ̀ tó fi di wípé ọmọ ń gba ẹ̀mí lẹ́nu bàbá? Ẹ jẹ́ ká lọ sórí pápá bí n bá dé kí wọ́n máa tú kòkò, kí wọ́n máa tú iṣu désàlẹ̀ kòkò. Àwọn ìròyìn tí mo ti kó dé bíbà fún yín láàárọ̀ yìí, ẹ kú ìkàlẹ̀ o. Ó yá lóní wẹ́rẹ́wẹ́rẹ́ lóní wàrà ṣíṣà, ẹ káàbọ̀ sábàlá tá a pè ní láti orí pápá BGI TV. Àlóhùn méjì tá a máa fún yín lápá bí ju ìròyìn eré ìdárayá lọ. Ẹni iṣẹ́ tí wá nǹkan fìdílé tẹ iṣẹ́ ti ṣeré ìdárayá lẹ́nìí, òpin ọ̀sẹ̀ láwa yìí, ẹ gbìyànjú kẹ́ ṣeré ìdárayá bẹ́ẹ̀ bá ní ibi iṣẹ́ lọ àbí ẹ̀ bá níbi rè ẹ̀rù fún ti àárọ̀ yìí. Ṣíṣeré ìdárayá a máa jẹ́ kí ara yín kó máa ṣe bẹ́ẹ̀ kó máa jí pépé. Ojú ni mí, omi kì í ṣàìmọ̀ fọlọ́kọ àfin tèmi ò nílò ìdánimọ̀ lọ́jà, tó bá dọ́jà báyìí wọ́n á mọ̀ kó dọ́jà ni. Èmi tì í tòótọ́ Samuel Owóyẹmí fẹ́lẹ́fẹ́lẹ́ láyé lórúkọ mi, fẹ́lẹ́ ní gbogbo èèyàn mọ̀ mí sí. Èmi ọ̀kọ́ Ọlọ́run ọba òkè ló ń fún mi ṣe ní gbogbo ìgbà. Ó yá, tí mo bá ti máa ń ṣe ẹsẹ̀ kòkó láti máa ń gbé lọ sí ilẹ̀ òkèrè. Eléyìí ló ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ ọmọ orílẹ̀-èdè Nàìjíríà Victor Osimhen. Ẹ má gbàgbé wípé Victor Osimhen ló jáde nǹkan bí ọjọ́ mélòó kan sẹ́yìn wípé owó tí ó yẹ láti fi ra òun kúrò nínú ikọ̀ agbábọ́ọ̀lù kan ló ń ṣe bẹ́ẹ̀ ló yẹ kí ó wà níbi 100 mílíọ̀nù euro. Ṣùgbọ́n lásìkò yìí, pẹ̀lú iṣẹ́ ìwádìí, wọ́n ti sọ di mímọ̀ pé owó tí wọ́n lè fi ra Victor Osimhen lọ́jà káràkátà àwọn agbábọ́ọ̀lù.
Agbábọ́ọ̀lù ló mà ti já wálẹ̀ gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ lọ́jọ́ Ẹtì Friday, tí wọ́n sì gbé síta kàṣàgbà wípé owó náà ló ti wá bọ́ sí 75 mílíọ̀nù euro. Ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n ti gbé iye owó tí ó jẹ́ 100 mílíọ̀nù euro lé lórí pé tó bá fẹ́ kúrò pẹ̀lú rírà pátápátá kúrò nínú ikọ̀ agbábọ́ọ̀lù Galatasaray tó wà lásìkò yìí pẹ̀lú àdéhùn àyálò, irúfẹ́ owó yẹn ni wọ́n máa fi gbé kúrò. Ṣùgbọ́n lásìkò yìí, wọ́n ti sọ di mímọ̀ pé owó ẹ̀ ti já wálẹ̀ o ní ọjà káràkátà àwọn agbábọ́ọ̀lù, ó ti bọ́ sí €75 million lọ́wọ́ yìí. Victor Osimhen sì ní agbábọ́ọ̀lù tó ṣe iyebíye jù lórílẹ̀‐èdè Turkey. Tàbá ń sọ̀rọ̀ nípa àwọn ti ilẹ̀ adúláwọ̀, àwọn ọmọ orílẹ̀‐èdè Morocco, ìyẹn Yassine Nesri àti akẹgbẹ́ rẹ̀ Sofiane Amrabat, àwọn ni wọ́n ń tẹ̀lé Victor Osimhen lásìkò yìí lórílẹ̀‐èdè Turkey. Ẹ wo ibi tọ́rọ̀ dúdú yìí, owó Victor Osimhen ó ti já wálẹ̀ o. Ìyẹn jẹ́ gẹ́gẹ́ bó ṣe jẹ́ lápá yẹn. Ẹ jẹ́ ká lọ ságbo àwọn agbábọ́ọ̀lù ẹlẹ́yin lórí kọnkéré ti àwọn obìnrin. Ǹjẹ́ jẹ́ mọ̀ pé ohun ìyàlẹ́nu ṣẹlẹ̀ lánàá nígbà tí Carolina Muchova ó máa ṣe bẹ́ẹ̀, ó na Arina Sabalenka níbi tí wọ́n ti kojú ara wọn ní ìpele ikọ̀ ẹlẹ́ni mẹ́rin semi-final níbi ìdíje China Open ní àná òde yìí o. Arábìnrin yìí ó na arábìnrin tó kojú yìí ní 7-6, 7-5, 6-4 ló fi nà án láti rí i pé òun gangan gbàyè sílẹ̀ níbi ìdíje China Open èyí tí ó ń lọ lọ́wọ́lọ́wọ́. Gẹ́gẹ́ bí ẹ ṣe mọ̀ wípé Coco Gauff òun ló ṣe bẹ́ẹ̀, òun ló gbà á ní ọdún tí ó kọjá. Ṣùgbọ́n lọ́wọ́ yìí, ẹni tó jẹ́ ọ̀kan gbòógì number one lórí tábìlì àwọn agbábọ́ọ̀lù obìnrin ẹlẹ́yin lórí kọnkéré ni wọ́n ti fi ọwọ́ òsì júwe ilé fún báyìí wípé màmá èyí tẹ́ ṣe tó, ẹ jẹ́ kí àwa náà ká bọ́ sí ojú ọpọ́n, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe já kúrò ní àná òde yìí. Muchova òun ni ó wá ṣe di mímọ̀ pé ohun tó ṣẹlẹ̀ ní àná yẹn, òun ò lérò pé irú eléyìí yóò ṣẹlẹ̀ pẹ̀lú bí àwọn èèyàn ti ṣe kíni tí wọ́n ti fi ojú kéré òun pé Sabalenka yóò na òun, ṣùgbọ́n nígbẹ̀yìngbẹ̀yìn òun lòun pèrègede ti ìpele tó kàn. Ìyẹn jẹ́ gẹ́gẹ́ bó ṣe jẹ́ nípa ti ìdíje China Open tí ó ń lọ lọ́wọ́lọ́wọ́. Ẹ jẹ́ ká lọ sí agbo bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá padà níbi tí wọ́n ti bá arákùnrin kan tó jẹ́ agbábọ́ọ̀lù ọmọ orílẹ̀-èdè France, Paul Pogba, wọ́n ti bá mú àdínkù bá ìjìyà ẹ̀ṣẹ̀ rẹ̀ o. Ọdún 4 ni wọ́n lọ́fẹ́ fi òfin dè é tẹ́lẹ̀tẹ́lẹ̀ ń pé kó má láǹfààní láti fi ẹsẹ̀ kan bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá, látàrí pé wọ́n ṣe àyẹ̀wò fún wọn sì rí i pé ó jẹ̀bi lílo egbògi olóró. Eléyìí ni wọ́n fi fi òfin dè pé ọdún 4 ní ò ní fi ẹsẹ̀ kan bọ́ọ̀lù lágbo bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá. Ṣùgbọ́n wọ́n gbé ẹjọ́ náà, wọ́n gbé dé ilé ẹjọ́ kan tí ń rí sí ẹjọ́ kò tẹ́mi lọ́rùn. Níbẹ̀ ni wọ́n ti wá gbé ẹjọ́ kalẹ̀ wípé Paul Pogba, àwọn ti bá mú àdínkù bá ìjìyà ẹ̀ṣẹ̀ rẹ̀ sí ọdún mélòó, kì í ṣe ọdún rárá, oṣù 18, 18 months ni wọ́n ti fi kọ́ lọ́rùn báyìí pé òun ni yóò máa lò látàrí pé ó jẹ̀bi àwọn ẹ̀sùn lọ́lọ́kọ̀ọ̀jọ̀kan èyí tí wọ́n fi kọ́ lọ́rùn. Ẹ má gbàgbé wípé láti oṣù kẹsàn-án ọjọ́ 11 ọdún 2023 ni ó ti ń bá ìjìyà ẹ̀ṣẹ̀ yìí bọ̀. Ẹ bá rántí ẹ̀rí lágbo bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá, ohun tó ṣokùnfà tí ẹ fi rí Paul Pogba òun náà lélẹ́yìí. Ṣùgbọ́n lásìkò yìí, wọ́n ti bá mú àdínkù hàn bá ìjìyà ẹ̀ṣẹ̀ rẹ̀ lọ́jọ́ Ẹtì Friday gẹ́gẹ́ bí wọ́n ti ṣe fi léde fún gbogbo àwọn oníròyìn. Ẹ̀dẹ̀ má gbàgbé, ẹni ọdún 31 yìí òun ló ti wá bọ́ sórí ẹ̀rọ ayélujára social media rẹ̀ láti fi èròǹgbà rẹ̀ hàn lórí ìdájọ́ náà. Ó bá wọ bàtà, wọ búùtù, ó ní ẹ wò ó, mo ti ń ṣe kíni, mo ti ń gbáradì láti padà sórí pápá gẹ́gẹ́ bí agbábọ́ọ̀lù mìíràn. Ẹ jẹ́ kí n kúrò níbẹ̀, ẹ jẹ́ kí n lọ sọ́dọ̀ Erik ten Hag. Erik ten Hag ló mà ti lẹ́nu bébébé yìí. Ó ní mo ní bàbá àṣàlẹ̀, ó ní mo ní godfather, ó ní mo ní àwọn ènìyàn tí wọ́n ń ṣe alátìlẹ́yìn fún mi nínú ikọ̀ agbábọ́ọ̀lù Manchester United. N kò lè kúrò, mi ò lè kúrò, wọn kò lè lé mi láìpẹ́ ọjọ́ mi nínú ikọ̀ agbábọ́ọ̀lù Manchester United. Ó sọ eléyìí ṣáájú ìfẹsẹ̀wọnsẹ̀ yìí tí yóò máa wáyé kojú ikọ̀ agbábọ́ọ̀lù Aston Villa ní èní sí ọ̀la. Ó ní lótìtọ́ àti lódodo, mo fìdí rẹmi ní àwọn ibi ìfẹsẹ̀wọnsẹ̀ kan. Tottenham náà mí, mo gbá mẹ́ta mẹ́ta.
Pẹ̀lú ikọ̀ agbábọ́ọ̀lù Porto níbi ìdíje Europa League lọ́jọ́bọ̀ Thursday, ṣùgbọ́n gbogbo eléyìí kò túmọ̀ sí wípé mo máa tètè kúrò nínú ikọ̀ agbábọ́ọ̀lù Manchester United, torí mo ní àwọn èèyàn kan tí wọ́n ń ṣe bẹ́ẹ̀ tí wọ́n dàbí igi lẹ́yìn ọgbà fún mi nínú ikọ̀ agbábọ́ọ̀lù Manchester United. Erik ten Hag òun ló sọ eléyìí di mímọ̀. Ẹ jẹ́ ká wò ó bóyá wọ́n á bá a ṣe débi pé a tẹ̀sẹ̀ dúró àbí wọ́n fi ọwọ́ sí ju èlé fún ìyẹn jẹ́ gẹ́gẹ́ bó ṣe jẹ́ lápá bẹ̀yẹn. Ẹ jẹ́ kí n lọ sọ́dọ̀ Manchester City, ìyẹn ẹni tí ń ṣe akọ́nimọ̀ọ́gbá wọn Pep Guardiola, òun ló mà ti fi ọ̀rọ̀ léde. Ó ní Ọlọ́run nìkan ṣoṣo ló mọ ìrìn àjò ẹ̀dá, ló sì mọ ọjọ́ iwájú ẹ̀dá lókè erùpẹ̀. Kí ló mú èsì yìí jáde níbi tí wọ́n ti bí léèrè pé báwo ló ṣe rí ọjọ́ iwájú rẹ̀ sí nínú ikọ̀ agbábọ́ọ̀lù Manchester United, látàrí awuyewuye tí wọ́n tó ń gbé káàkiri pé ó ṣeéṣe kó má tọwọ́ bọ ìwé àdéhùn tuntun mọ́ nínú ikọ̀ agbábọ́ọ̀lù Manchester United, tí a sì mọ̀ wípé oṣù kẹfà ọdún tó ń bọ̀ ni àdéhùn rẹ̀ yóò tẹnubọ ipò. Ṣùgbọ́n nígbà tí yóò dá wọn lóhùn ṣáájú ìfigagbága kojú ikọ̀ agbábọ́ọ̀lù Fulham tí yóò máa wáyé lẹ́nìí sí ọ̀la, ló fi sọ di mímọ̀ fún wọn wípé ẹ wò ó, ohun tó lè ṣẹlẹ̀ lè ṣẹlẹ̀, ohun tí kò sì lè ṣẹlẹ̀ ó sì lè ṣẹlẹ̀ ní ọ̀rọ̀ tí Pep Guardiola fi dá wọn lóhùn pé Ọlọ́run nìkan ló mọ ìrìn àjò ẹ̀dá lásìkò yìí, ẹ fi mílẹ̀ lásìkò yìí, jẹ́ kí n gbájúmọ́ àwọn ìfẹsẹ̀wọnsẹ̀ fún ti sáà yìí. Pep Guardiola òun ló sọ ìyẹn di mímọ̀. Ẹ jẹ́ ká lọ sọ́dọ̀ ikọ̀ agbábọ́ọ̀lù Chelsea. Ẹni tó ń sọ̀rọ̀ nínú ikọ̀ agbábọ́ọ̀lù Chelsea òun náà ni Maresca, Enzo Maresca, akọ́nimọ̀ọ́gbá wọn ní ẹ wò ó, àwọn ò tí ì ṣetán láti fi gagbága pẹ̀lú ikọ̀ agbábọ́ọ̀lù Manchester City àti Arsenal fún ìdíje ife ẹ̀yẹ English Premier League. Bó tilẹ̀ jẹ́ wípé à ń dábí ẹdun àti bẹ̀rẹ̀ dáadáa níbi ìdíje náà, ó wá sọ di mímọ̀ pé lótìtọ́ àti lódodo àwọn èèyàn ti ń fà wá lọ́wọ́ sókè pé ó ṣeéṣe kí a gbéná wojú ikọ̀ agbábọ́ọ̀lù Manchester City àti Arsenal láti dé ibi tó yẹ ká dé ní sáà táwa yìí níbi ìdíje English Premier League, ṣùgbọ́n kò rí bẹ́ẹ̀ rárá o. Ẹ jẹ́ kí n sọ di mímọ̀ fún yín pé àwọn méjì yìí tí mo dárúkọ yìí, wọ́n ti ṣe bẹ́ẹ̀, wọ́n ti jáwé sóbì, wọ́n ti rìn jù wá lọ. Tá bá sọ̀rọ̀ nípa àwọn agbábọ́ọ̀lù tó wà nínú ikọ̀ agbábọ́ọ̀lù wọ̀nyí àti àwọn nǹkan tí wọ́n ń gbé ṣe lásìkò yìí, Maresca ló wá sọ di mímọ̀ pé ẹ rí i pé a náwó nínàkúnà lórí àwọn agbábọ́ọ̀lù ní nǹkan bí ọdún 2 sẹ́yìn, ṣùgbọ́n kò tí ì so èso rere. Eléyìí ló túmọ̀ sí pé sùúrù ni o, sùúrù la lè fi ṣe láti máa fi gagbága pẹ̀lú àwọn ikọ̀ agbábọ́ọ̀lù Manchester City àti Arsenal nípa ti ìdíje ife ẹ̀yẹ English Premier League. Ẹ jẹ́ ká lọ síbi tí àwọn ìfẹsẹ̀wọnsẹ̀ lọ́lọ́kọ̀ òjọ̀kan yóò ti máa wáyé lónìí níbi àwọn onírúurú ìdíje líìgì káàkiri orílẹ̀-èdè àgbáyé. Orílẹ̀-èdè France níbi ìdíje Ligue 1, Saint-Etienne wọn yóò máa kojú ikọ̀ agbábọ́ọ̀lù Auxerre, Lille àti Toulouse àwọn náà máa gbéná wojú ara wọn. Rennes àti Monaco wọn máa gbéná wojú ara wọn, ìyẹn ní orílẹ̀-èdè France. Lórílẹ̀-èdè Germany níbi ìdíje German Bundesliga, Union Berlin àti Borussia Dortmund wọn jọ máa wà kó. Bochum àti Wolfsburg wọn máa gbéná wojú ara wọn. Man Leverkusen àti Holstein Kiel wọ́n máa ṣe bẹ́ẹ̀, wọ́n jọ máa wà kó. Werder Bremen àti Freiburg lẹ́ni ní kò ní dọ́là. St Pauli àti Mainz 05 ni wọ́n máa gba tiwọn náà ní alẹ́ òní. Lórílẹ̀‐èdè Italy, ó máa ṣẹlẹ̀ gẹ́gẹ́ bó ṣe yẹ kó ṣẹlẹ̀. Udinese àti Leeds wọ́n máa gbéná wojú ara wọn. Atalanta àti Girona wọ́n máa ṣe bẹ́ẹ̀, wọ́n máa kojú ara wọn lẹ́ni. Adémọ́lá Lookman àfojúsọ́nà bó ṣe máa ṣe dáadáa sí níbi ìfẹsẹ̀wọnsẹ̀ yẹn. Inter àti Torino àwọn náà wọ́n máa gbéná wojú ara wọn ní alẹ́ òní. Lórílẹ̀‐èdè Spain níbi ìdíje Spanish La Liga, Espanyol àti Mallorca wọ́n máa wà kó ní aago 3 ìní gangan ní aago 1 ẹnu mi àgò ní ìfẹsẹ̀wọnsẹ̀ yẹn yóò máa wáyé. Getafe àti Osasuna, Las Palmas àti Celta Vigo, Real Valladolid àti Rayo Vallecano àwọn náà máa gbéná wojú ara wọn. Real Madrid àti Villarreal, ìfẹsẹ̀wọnsẹ̀ yẹn ó jẹ́ èyí tí gbogbo ayé ń fojú sọ́nà fún. Ẹ jẹ́ ká wò bó ṣe máa rí lálẹ́ òní níbi ìdíje English Premier League. Tó bá di aago 12:30 ọ̀sán òní, Crystal Palace àti Liverpool wọ́n máa gba kojú ra wọn. Leicester City àti Bournemouth, Brentford àti Wolverhampton, Manchester City àti Fulham, West Ham àti Ipswich Town, Arsenal àti Southampton, ìyẹn náà ó jẹ́ ọ̀kan gbòógì ìfẹsẹ̀wọnsẹ̀. Everton àti Newcastle bó ṣe máa wáyé níbi ìdíje English Premier League Fún ti òní nìyẹn. Tó bá di ọ̀la, wọ́n máa tẹ̀síwájú. Tó bá dọjọ́ Monday, a máa mú èsì wọn wá fún yín lọ́lọ́kọ̀ òjọ̀kan gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀. Ojú ní mi ò mi kì í ṣe àmọ̀fólókò àfin tèmi ò nílò ìdánimọ̀ lọ́jà. Tó bá dọ́jà báyìí, wọ́n á mọ̀ kó dọ́jà ní. Samuel Owóyẹmí fẹ́lẹ́fẹ́lẹ́ láyé lórúkọ tèmi, fẹ́lẹ́ ní gbogbo èèyàn mọ̀ mí sí. Èmi náà kọ́, Ọlọ́run ọba òkè ló ń fún mi ṣe ní gbogbo ìgbà. Lórí pápá BGI TV náà láti mú wá sí etí ìgbọ̀nyín. Ẹ wá gbọ́ o, lórí ìròyìn tá a fẹ́ bẹ̀rẹ̀ sí ní mú wá sí etí ìgbọ̀nyín. Kí ni ọ̀rọ̀ tí wọ́n sọ sí Tinubu tó fi jọ̀wọ́ ara rẹ̀ sílẹ̀ lẹ́yìn tí wọ́n finá mọ́? Ẹ gbọ́ ilé ní kò ní dọ̀la. Ọba Aláké ti ilẹ̀ Ẹ̀gbá, bàbá yìí tún ṣe nǹkan tó yà lárọ̀ ọ̀tọ̀ fún àwọn ọmọ Yorùbá láti lè bọ́ lọ́wọ́ àwọn ènìyàn tí wọ́n fẹ́ máa mú wa sìn bí ẹrú nípa ti ohun tó jẹ́ ogún ìní wa ní ilẹ̀ Yorùbá. Kí ni ọba Aláké ṣe? Ìgbésẹ̀ wo ni bàbá yìí gbé tí ó nítumọ̀ ní lásìkò yìí? Ẹ máa láǹfààní láti gbọ́ láàárọ̀ yìí. Àwọn agùnbánirọ̀ tí wọ́n bínú tán sí ìjọba àpapọ̀ lórí ìlérí tí wọn kò múṣẹ, kí ni wọ́n bá débẹ̀? Ẹ máa láǹfààní láti gbọ́ gbogbo ìlérí ní kò ní dọ̀la. Fálànà tó lọ dá sí ọ̀rọ̀ ìpínlẹ̀ Rivers, kí lójú rẹ̀ rí lọ́hùn-ún, kí ló mú bọ̀? Ẹ máa láǹfààní láti mọ̀ yẹn náà. Ọmọ Yorùbá, wọ́n ti sọ di mímọ̀ wípé ọ̀dàlẹ̀ balẹ̀ kú ní aṣòfin kan nílẹ̀ Yorùbá. Wọ́n ní àtìgbà ọdún 1999, ẹ̀rí báyìí ni bàbá yìí ti ń hùwà ọ̀dàlẹ̀ fún àwọn ọmọ Yorùbá lórí Yorùbá Nation. Ta ni ọ̀rọ̀ náà kàn báyìí? Ẹ jẹ́ ká lọ sókè lọ́hùn, bá a bá dé ká wá fún yín lẹ́kùnrẹ́rẹ́ ìròyìn yẹn. Ẹ kú ìkàlẹ̀.
Ìròyìn kọ́ńbọ̀kì tó jẹ́ yàjóyàjó, ìròyìn àti ìsọfúnni àtìgbàdégbà, àwọn ètò tó ké pọ́pọ́ filẹ̀, má yí kúò ń bẹ̀, má gbé kúò ń bẹ̀, máa jẹ̀gbádùn ẹ̀ lọ. BGI TV, bàbá gbàgede ìmọ̀ TV, Èdùà òkè ló dirí ẹwà fákùkọ o. Bí ọ̀kín bá tú ìyẹ́ ẹ̀ díẹ̀, ẹwà rẹ̀ á kalẹ̀ á ká oko. Ẹ kàn sí ẹ̀ka ìpolówó ọjà wa láti bá wa dòwò pọ̀ lórí +2347038226160 fún àwọn tí ń bẹ lórílẹ̀‐èdè Nàìjíríà, 07038226160. BGI TV, bàbá gbàgede ìmọ̀ TV, ọ̀gá ni kọ́ń láwùjọ òkúta.
Bàbá gbàgede ìmọ̀ tẹlifíṣọ̀n station tí dòde.
Ẹ káàbọ̀ padà. Ókù ókù nìbọn ró, ìdajì ejò kí n bá wọn gbé nínú o. Etí tó bá gbà lọ, ó di dandan kó gbà bọ̀. Ẹ jẹ́ kí n tẹ̀sọ́ wájú gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ láàárọ̀ yìí nípa ti àwọn ìròyìn lọ́lọ́kọ̀ òjọ̀kan tí mo ti ṣe tán láti máa mú wá sí etí ìgbọ̀nyín gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ láàárọ̀ yìí. Ẹ̀yà aláìdènà pẹ̀lú láì fi ọ̀pá pọ̀lọ̀pọ̀lọ̀ péjọ. Ìjẹ́jẹ́ mọ̀ pé ẹni tí ń ṣe ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà Bọ́lá Ahmed Tinubu ló mà ti jọ̀wọ́ ara rẹ̀ sílẹ̀ lẹ́yìn tí wọ́n finá mọ́ wípé sẹ́ẹ̀ nǹkan gbọ́dọ̀ ju nǹkan lọ ni wọ́n gbọ́dọ̀ fi nǹkan ṣe lórílẹ̀‐èdè Nàìjíríà. Ẹ gbọ́dọ̀ rólé apá kan dá apá kan sí, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe fi ránṣẹ́ sí ààrẹ Bọ́lá Ahmed Tinubu látàrí bó ṣe fi àmì ẹ̀yẹ tó ga jùlọ tó jẹ́ GCON tó fi dá ẹnìkan tó jẹ́ abẹnugan ilé ìgbìmọ̀ aṣòfin àgbà Godswill Akpabio lọ́lá, tí ó wá kọ̀ láti ṣe bẹ́ẹ̀ fún abẹnugan ilé ìgbìmọ̀ aṣojúṣòfin ti orílẹ̀-èdè Nàìjíríà Tajudeen Abbas. Òun ni wọ́n wá fi ariwo léde láti sọ fún ààrẹ wípé ààrẹ o, èyí tẹ́ ṣe yìí ó kù díẹ̀ ká tó. Nígbà tí wọ́n sọ sọ́tún sọ sósì, wọ́n ti ṣe bẹ́ẹ̀ o. Ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà ti wá gbọ́ sí ọ̀rọ̀ náà, ó wá sọ di mímọ̀ fún gbogbo àwọn tí wọ́n jókòó ti ìgbésẹ̀ náà pé ẹ wò ó, lótìtọ́ ni àwọn arábí yìí sọ, ẹ lọ gba àmì ẹ̀yẹ tẹ́ gbé fún Tajudeen Abbas tẹ́lẹ̀tẹ́lẹ̀, ẹ gbà á kẹsì fún òun náà ní GCON ti orílẹ̀-èdè Nàìjíríà, Grand Commander of the Order of Niger. Ẹ̀hún gangan ni wọ́n fi sọ orí Tajudeen Abbas lásìkò yìí. Eléyìí ló wáyé láti ọwọ́ ẹni tí ń ṣe olùdámọ̀ràn pàtàkì sí ààrẹ lórí ọ̀rọ̀ ìròyìn àti ìlànà, Báyọ̀ Ọ̀nànúgà. Òun ló fi eléyìí léde nínú àtẹ̀jáde nígbà tó sọ di mímọ̀ wípé Tajudeen Abbas ni a ti gbọ́ ọ̀rọ̀ rẹ̀ o àti àwọn èèyàn rẹ̀ tó wà nílé ìgbìmọ̀ aṣojúṣòfin. Wọ́n sì ti sọ di mímọ̀ wípé òun náà yóò máa gba àmì ẹ̀yẹ GCON, kì í ṣe CFR mọ́, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe fi léde. Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ó ti padà gbà ó fún àwọn ọmọ ilé ìgbìmọ̀ aṣojúṣòfin lórí àmì ẹ̀yẹ tí wọ́n fi Dá Tajudeen Abbas lọ́lá tẹ́lẹ̀tẹ́lẹ̀, wọ́n ti gbà ó, wọ́n sì ti fún ní míì. Àwọn èèyàn kan tilẹ̀ wá sọ pé ṣé nǹkan tó kàn nínú ọ̀rọ̀ wa lórílẹ̀‐èdè Nàìjíríà nìyẹn? Ṣó yẹ kí a máa jà fún irúfẹ́ nǹkan wọ̀nyí? Èmi ò mọ̀. Ẹ̀yin náà, bó bá ṣe rí lójú ìwòye tiyín, ẹ fi ránṣẹ́ sí abẹ́ comment section wa. Ìyẹn jẹ́ gẹ́gẹ́ bó ṣe jẹ́ láti inú ìwé ìròyìn The Punch. Kódà Daily Post wọ́n gbé láàárọ̀ yìí. Ẹ jẹ́ kí n kúrò níbẹ̀, ó tún di ọ̀dọ̀ ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà o. Wọ́n mà ti ń gbé ìgbésẹ̀, wọ́n ti ń ṣe pọ̀pọ̀ ṣìnṣìn ìpalẹ̀mọ́ láti lọ kó gbogbo àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà láì kú ẹyọ kan kúrò ní ìlú Lebanon láti padà wá sí orílẹ̀-èdè Nàìjíríà. Wọ́n ní làásìgbò kan ó ń ṣẹlẹ̀ ní ìlú Lebanon lásìkò yìí. Gbogbo ẹ̀yin tẹ́ wà lókè òkun tẹ́ ti ń gbọ́rọ̀ yìí, ṣé lóòótọ́ ni? Wọ́n ní ìjọba àpapọ̀ ni wọ́n ti wá ṣe ìpàdé pẹ̀lú àwọn alẹ́nulọ́rọ̀ láti sọ di mímọ̀ pé ipò tí àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà wà ní ìlú Lebanon yìí kò dá rárá o. A sì lè lajúlẹ̀ kí tàlùbọ́ kò wọ́. Bí iwájú ò bá ṣe lọ, ẹ ṣe bí ẹ̀yìn tá a ti ń bọ̀ a ṣe padà sí ni wọ́n fi ọ̀rọ̀ náà ṣe fún àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà báyìí o, wípé ẹ jẹ́ ká lọ kó wọn wá sí orílẹ̀-èdè Nàìjíríà o, kí wọ́n lè máa gbé ìgbé ayé tó nítumọ̀ ju èyí tí kò nítumọ̀ tí wọ́n ń gbé lọ ní ìlú Lebanon látàrí làásìgbò tó ń ṣẹlẹ̀ níbẹ̀. Wọ́n sọ ilé nínú àtẹ̀jáde èyí tí ó wáyé láti ọwọ́ àjọ tó ń rí sí ìpè pàjáwìrì ní orílẹ̀-èdè Nàìjíríà, National Emergency Management Agency. Ọjọ́ Ẹtì Friday ni wọ́n gbérúfẹ́ ìgbésẹ̀ yìí o. Wọ́n ní àti bí oṣù ọ̀sẹ̀ 2 ní ìṣẹ̀lẹ̀ ogun àbí làásìgbò ló ti ń ṣẹlẹ̀ ní ìlú Lebanon, èyí tí ó ti fa ikú 1,000 ènìyàn, tí ọ̀pọ̀ ènìyàn bíi 6,000 sókè tí wọ́n sì ti ní ìpalára láàrin ọ̀sẹ̀ 2, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe fi ọ̀rọ̀ náà léde. Eléyìí ló jẹ́ kí àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà náà ké gbàjarè pé ẹ má jẹ́ kí ikú pa wá tán sí bíbá yìí, ẹ tètè gbé ìgbésẹ̀ ọlọ́gbọ́n lé wa lórí o. Ló bá mú kí àjọ NEMA sọ di mímọ̀ pé níbi tọ́rọ̀ dédò yìí sí ìdúró sí fẹ́ni tó gbé odó mì, a gbọ́dọ̀ gbé ìgbésẹ̀ ọlọ́gbọ́n pẹ̀lú bí a ṣe fẹ́ kó gbogbo wọn wá sí orílẹ̀-èdè Nàìjíríà. Orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n sì sọ eléyìí di mímọ̀ látẹnu ìjọba àpapọ̀. Ìyẹn jẹ́ gẹ́gẹ́ bó ṣe jẹ́ láàárọ̀ yìí nípa ti àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà tí wọ́n ń gbìyànjú láti lọ kó wá sí orílẹ̀-èdè Nàìjíríà. Ẹ jẹ́ kí n kúrò níbẹ̀, ẹ jẹ́ kí n lọ sí ọ̀dọ̀ ẹnìkan tí ń ṣe olórí fún àwọn òṣìṣẹ́ lórílẹ̀-èdè Nàìjíríà, kódà òun gangan ni ààrẹ wọn, ìyẹn Joe Ajaero, ló ti pé ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà wípé ẹ wò ó, ẹ gbọ́dọ̀ rí wípé ìlànà kan tí à ń tọ̀ ní ètò ẹ̀kọ́ ó wà síbẹ̀ o, kò sí ìyàtọ̀, ẹ kò gbọ́dọ̀ yẹ̀gẹ̀rẹ̀ kúrò lórí ìlànà yìí. Ẹni tí ń ṣe ààrẹ fún àwọn òṣìṣẹ́ lórílẹ̀‐èdè Nàìjíríà, Joe Ajaero, òun ló fi eléyìí léde níbi ìpàdé kan èyí tó wáyé ní ìlú Àbújá lánàá, èyí tí wọ́n fi sọrí àwọn olùkọ́ lórílẹ̀‐èdè àgbáyé, 2024 International Teachers Day tó wáyé ní ìlú Àbújá. Ó wá sọ eléyìí látàrí ọ̀rọ̀ ẹlẹ́yàmẹ̀yà láàrin HND àti BSc, èyí tó ti dàbí ìṣòro tí ó ń fa àwọn nǹkan kan ní orílẹ̀-èdè Nàìjíríà. Ó ní ẹ wò ó, àwọn ìlànà kan tá à ń gbé tẹ́lẹ̀tẹ́lẹ̀ lórílẹ̀-èdè Nàìjíríà, òun ló ń fa kí gbogbo eléyìí máa wáyé o. Àdẹ̀dúpẹ́ wípé àwọn àtúnṣe kan ó ti ń wáyé lápá abẹ̀yẹn lórílẹ̀-èdè Nàìjíríà. Ó wá sọ di mímọ̀ fún ẹ̀ka tí ń rí sí ètò ẹ̀kọ́ lórílẹ̀-èdè Nàìjíríà wípé ẹ gbọ́dọ̀ jáwé sóbì láti mú ìdàgbàsókè bá àwọn ohun tó ní ṣe pẹ̀lú ohun èlò ètò ẹ̀kọ́, kẹsì rí pé ètò ààbò ó ṣe bẹ́ẹ̀ ó múnádóko fún àwọn akẹ́kọ̀ọ́ lórílẹ̀‐èdè Nàìjíríà. Joe Ajaero, ààrẹ NLC, ó wá ṣe ìlérí àtìlẹ́yìn fún gbogbo àwọn olùkọ́ káàkiri orílẹ̀‐èdè àgbáyé wípé wò ó, ìgbé ayé ìrọ̀rùn yín ó máa jẹ mí lógún, kò ń ṣèmi nìkan, kódà á jẹ gbogbo àwọn òṣìṣẹ́ orílẹ̀‐èdè Nàìjíríà lógún. Ó fi èròǹgbà bí inú rẹ̀ kò ṣe dùn sí 40 minimum wages tí wọ́n fún àwọn òṣìṣẹ́ ìjọba látàrí bí ọ̀rọ̀ kàn wọ́n. Ó wá sọ di mímọ̀ pé ẹ wo, ìgbésẹ̀ wa ó sì ń lọ síwájú o, a sì máa ṣe ohun tó yẹ kí a ṣe lórí ọ̀rọ̀ yẹn. Ó wá sọ lákòótán níbi tó ti rọ ẹ̀ka iléeṣẹ́ ètò ẹ̀kọ́ ní pé ẹ dákun, ẹ wá nǹkan ṣe sí ọ̀rọ̀ ASUU, ẹ gbọ́dọ̀ jẹ́ kí wọ́n lọ sí.
Gùnlé ìwọ́de o, torí tí àjọ ASUU bá tún gùnlé ìwọ́de, ètò ẹ̀kọ́ ó máa ṣe bẹ́ẹ̀, ó máa fi ẹ̀gbẹ́ wọ́n gànà lórílẹ̀‐èdè Nàìjíríà. Ẹ bu ọlá fún ìlérí tí ẹ ṣe fún àwọn ASUU, kẹsì mú gbogbo ẹ̀ṣẹ̀ ní orílẹ̀‐èdè Nàìjíríà. Joe Ajaero òun ló sọ eléyìí di mímọ̀ nínú ìwé ìròyìn Daily Post, òun ni mo ti rí láàárọ̀ yìí. Ẹ jẹ́ kí n lọ sí ìpínlẹ̀ Ògùn lórí ọ̀rọ̀ wípé àwọn ilé ẹ̀kọ́ aládàáni kan wọ́n ti ń lo ọgbọ́n àlùmọ̀kọ́rọ́, wọ́n lọ ń gbé ìlànà ètò ẹ̀kọ́ ti ilẹ̀ òkèèrè, wọ́n lọ ń gbé gba ẹ̀yìn wá sí orílẹ̀-èdè Nàìjíríà. Lórí kíni ọwọ́ pálábá àwọn kan ó fẹ́ ṣe bẹ́ẹ̀, ó fẹ́ ṣẹ́gi. Ẹni tí ń ṣe alábòjútó fún ètò ẹ̀kọ́ ní ìpínlẹ̀ Ògùn, ẹni tí orúkọ rẹ̀ jẹ́ Ọ̀jọ̀gbọ́n Àbáyọ̀mí Arígbàbù, òun ló ti fi ọjọ́ Ẹtì Friday ké gbàjarè wípé ẹ̀yin ilé ẹ̀kọ́ aládàáni, private school owners, ẹ wá bíbà yìí o, ọ̀rọ̀ kàn yìí o. Ẹ̀yin tí ẹ lọ ń lo ọgbọ́n àlùmọ̀kọ́rọ́ tẹ lọ́ fi ń kó ìlànà ètò ẹ̀kọ́ tí òkè òkun tẹ̀ ń kó wá sí orílẹ̀-èdè Nàìjíríà, pàápàá sí ìpínlẹ̀ Ògùn, tẹ fi wá ń kọ́ àwọn ọmọ yín, eléyìí kò jẹ́ ìtẹ́wọ́gbà rárá o. Ẹ jẹ́ ká rìn bó ṣe yẹ ká rìn lórílẹ̀-èdè Nàìjíríà kó lè rí bó ṣe yẹ kó rí. Ó ní àwọn ò ní fi àyè gba irúfẹ́ ìgbésẹ̀ yìí torí ìlànà yìí ni kò bá òfin mu. Àrígbàbù òun ló sọ eléyìí di mímọ̀ níbi ìpàdé kan èyí tí ó wáyé pẹ̀lú àwọn olórí ilé ẹ̀kọ́ aládàáni ní ìpínlẹ̀ Ògùn ní Òkè Mọ́sàn, Abẹ́òkúta. Níbẹ̀ ló ti sọ di mímọ̀ wípé òun rí wípé àwọn ilé ẹ̀kọ́ aládàáni yìí ni wọ́n ti ń tàpá sí ìlànà ètò ẹ̀kọ́ ní ìpínlẹ̀ náà látìgbà tí wọ́n ti wọlé sí ilé ẹ̀kọ́ kó wá wá wọn lórílẹ̀‐èdè Nàìjíríà. Ó ní ẹ wò ó, àwọn kò ní fi àyè gba gbogbo àwọn nǹkan wọ̀nyí torí pé ó dàbí wípé ẹ fẹ́ máa fi ọwọ́ lálẹ̀ àbí kẹ́ fẹ́ máa dá ọwọ́ wó lápọ̀dọ̀ tìyín ni. Ó ní ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká sọ̀rọ̀ bára wa gbọ́rọ̀, ẹ jẹ́ ká bára wa sọ̀rọ̀ níbi tó yẹ ká ti gbọ́. Irú gbogbo àwọn nǹkan wọ̀nyí kò gbọdọ̀ wáyé mọ́ láàrin wa ní ìpínlẹ̀ Ògùn. Bákan náà ni alábòójútó náà ṣe àlàyé àwọn ìgbésẹ̀ kan tuntun, àkànṣe iṣẹ́ kan tí wọ́n ń gbé lábẹ́lẹ̀ láti rí pé ètò ẹ̀kọ́ ní ìpínlẹ̀ Ògùn ó ṣe bẹ́ẹ̀ ó múnádóko. Wá rọ gbogbo àwọn olórí ẹgbẹ́ yìí wípé kí wọ́n máa gbìyànjú láti máa kàn sí àwọn nípa ti ọ̀rọ̀ tó bá jẹ mọ́ ti ètò ẹ̀kọ́. Nínú ìwé ìròyìn Punch ni mo ti rí láàárọ̀ yìí, tèmi náà sì sọ wípé kí n ṣe bẹ́ẹ̀, kí n tètè ṣe bẹ́ẹ̀, kí n mú wá fún yín. Ìyẹn jẹ́ gẹ́gẹ́ bó ṣe jẹ́. Ẹnìkan tó ti fi ìgbà kan rí jẹ́ gómìnà ní ìpínlẹ̀ Ọ̀ṣun tó ti wá di alákòóso fún ọ̀rọ̀ orí omi àbí ohun tó ní ṣe pẹ̀lú ètò ọrọ̀ ajé orí omi, ìyẹn gómìnà àná Adégbóyèga Oyètọ́lá ló ti fi èròǹgbà rẹ̀ hàn nígbà tó bá àwọn ènìyàn. Ẹ̀rí bàbá yẹn, ó fi ọwọ́ lẹ́rán báyìí, ọwọ́ tó fi lẹ́rán yìí ó fi ń bá àwọn ará bí yìí, ó fi ń bá wọn kẹ́dùn ní nípa ti àwọn mọ̀lẹ́bí kan tí wọ́n pàdánù èèyàn wọn síbi ìṣẹ̀lẹ̀ ìjàmbá ọkọ̀ orí omi èyí tí ó wáyé ní Gbàjíbò Rivers ní ìpínlẹ̀ Niger lórílẹ̀‐èdè Nàìjíríà. Oyètọ́lá wá rọ gbogbo àwọn tí ń ṣàmúlò ọkọ̀ ojú omi yìí pé ẹ dẹ́kun ìrìn àjò òru, ẹ dẹ́kun gbogbo rẹ̀, ẹ yé máa di ẹrù pa ọkọ̀ ojú omi kan. Eléyìí ló máa ń ṣokùnfà àwọn ikú àìtọ́jọ́, ìṣẹ̀lẹ̀ ìjàmbá ọkọ̀ àìtọ́jọ́ tó máa ń wáyé. Wọ́n tún máa ń pe kinní kan ní aṣọ ìdóòlà ẹ̀mí, ìyẹn life jacket. Ẹ gbìyànjú kẹ́ ẹ máa wọ̀ ọ́, ó ní ìdí tá a ṣe máa ń rọ̀ yín láti máa wọ̀ ọ́ fún àwọn àsìkò kan ní lórílẹ̀‐èdè Nàìjíríà. Ó sọ eléyìí láti tẹ̀ mọ́ gbogbo àwọn èèyàn tí ọ̀rọ̀ náà kàn gẹ́gẹ́ bí ó ti ṣe jẹyọ nínú àtẹ̀jáde tó wá láti ọwọ́ agbẹnusọ rẹ̀ Ismail Omipidan ló ti sọ di mímọ̀ pé ẹ wo gbogbo àwọn kan wọ̀nyí, lótìtọ́ àti lódodo ohun tó ṣẹlẹ̀ ní ìpínlẹ̀ yẹn ó dùn wá púpọ̀ jọjọ, ṣùgbọ́n a ti gbé ìgbésẹ̀ ọlọ́gbọ́n kan tí ó yẹ ká gbé. Lára ìgbésẹ̀ ọlọ́gbọ́n náà la fi ń rọ̀ yín, la fi ń ṣètò ìdánilẹ́kọ̀ọ́ fún yín níbi tí ó ti rọ àwọn tí wọ́n ṣe àmúlò ọkọ̀ orí omi yìí ń pé ẹ jọ̀ọ́, ẹ má máa rin ìrìn àjò òru, kẹsì má máa di ẹrù pa ọkọ̀ tí ẹ̀ ń lò Lójoojúmọ́. Ó wá rọ ìjọba ìpínlẹ̀ lọ́lọ́kan òjọ̀kan lórílẹ̀‐èdè Nàìjíríà, pàápàá jùlọ àwọn tí wọ́n súnmọ́ agbègbè tí wọ́n ń ṣe àmúlò omi, ó ní kí wọ́n jọ̀ọ́ kí wọ́n ṣe ìgbìyànjú láti rí pé òpin dé bá àwọn ìṣẹ̀lẹ̀ ìjàmbá ọkọ̀ èyí tí ó ń wáyé lórí omi. Oyètọ́lá òun ló sọ eléyìí di mímọ̀ látàrí ìṣẹ̀lẹ̀ kan èyí tí ó wáyé. Ẹ jẹ́ kí n kúrò níbẹ̀, ẹ jẹ́ kí n lọ sí ọ̀dọ̀ Fálànà. Fálànà mà tuntun dá sí ọ̀rọ̀ tí kò kàn, báwọn èèyàn kan ṣe sọ nìyẹn o. Ẹ jẹ́ ká wò ó bóyá kò kàn án, bóyá ó kàn án àbí kò kàn án. Ǹjẹ́ jẹ́ mọ̀ pé agbẹjọ́rò àgbà tí ń jà fún ẹ̀tọ́ ọmọnìyàn Fẹ́mi Fálànà ló ti kọ̀wé sí iléeṣẹ́ ọlọ́pàá lórí ọ̀rọ̀ ètò ìdìbò ìjọba ìbílẹ̀ tí yóò máa wáyé ní ìpínlẹ̀ Rivers lónìí. Fálànà lọ́jọ́ Ẹtì Friday èyí tó kọ sí Ẹgbẹ́tókun, ó wá sọ di mímọ̀ wípé wọ́n gbọ́dọ̀ ṣe ojúṣe wọn gẹ́gẹ́ bí wọ́n ṣe jẹ́ olórí fún ètò ààbò lórílẹ̀‐èdè ní Nàìjíríà. Ó ní wọ́n gbọ́dọ̀ jẹ́ kí ètò ààbò, ètò ìdìbò náà kó lọ ní ìrọwọ́ rọ ẹsẹ̀, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ wípé wọ́n ti gbọ́ sí pé ìjọba ìpínlẹ̀ Rivers àti iléeṣẹ́ ọlọ́pàá ni wọ́n ti pa á láṣẹ wípé iléeṣẹ́ ọlọ́pàá àti ìjọba ìpínlẹ̀ Rivers wọ́n ti ń fi orí gbárí báyìí o lórí ọ̀rọ̀ wípé ètò ìdìbò fẹ́ wáyé lórí ti ààbò ní ìpínlẹ̀ náà. Eléyìí ló jẹ́ kí ọ̀rọ̀ náà dé ọ̀dọ̀ Fẹ́mi Fálànà wípé ẹ jẹ́ kí n bá yín dá sí ọ̀rọ̀ yìí gẹ́gẹ́ bí ó ti ṣe wà nílẹ̀. Ẹ jẹ́ ká tọ́ bó ṣe yẹ ká tọ́. Ẹ ti rí i pé ilé ẹjọ́ gíga ti pa láṣẹ wípé kó ní kálukú ṣojúṣe ara rẹ̀. Ẹ ṣojúṣe yín, ẹ má jẹ́ kí ibìkan fi ju fi síbì, ẹ má yẹ kó fi síbì kan fi ju ibì kan lọ. Gẹ́gẹ́ bí Fẹ́mi Fálànà ti ṣe dá sí ọ̀rọ̀ ètò ìdìbò tó fẹ́ wáyé ní ìpínlẹ̀ Rivers lónìí. Lórí ọ̀rọ̀ ìpínlẹ̀ Rivers yẹn náà, òun ló tún mú mi rí ìròyìn kan tí ó ní ṣe pẹ̀lú ẹni tí ń ṣe ọ̀gá ọlọ́pàá fún iléeṣẹ́ olórílẹ̀‐èdè Nàìjíríà, ìyẹn Káyọ̀dé Ẹgbẹ́tókun. Òun ló mà tuntun sọ̀rọ̀ tiẹ̀ ní pé ẹ wò ó, ẹ jẹ́ kí n sọ di mímọ̀ fún gbogbo ẹ̀yin tí ẹ fẹ́ sọ ètò ìdìbò tó fẹ́ wáyé lónìí, tí ẹ fẹ́ sọ di ìtàjẹ̀ sílẹ̀, mi ò ní fi àyè gba gbogbo eléyìí o lásìkò tí mo jẹ́ olórí fún àwọn ọlọ́pàá lórílẹ̀‐èdè Nàìjíríà. Káyọ̀dé Ẹgbẹ́tókun òun ló pa gígí lọ fún gbogbo àwọn èèyàn tí ó dàbí gómìnà Siminalayi Fubara wípé èyí tí gómìnà yìí ń ṣe lásìkò yìí, má gbìyànjú ẹ o, torí tó bá lọ gbìyànjú ẹ lásán, tó bá dán wà dán tán ni o, ni wọ́n fi ọ̀rọ̀ náà ṣe fún gómìnà Siminalayi Fubara. Eléyìí ló jẹ́ kí wọ́n jọ wọ̀ yáàjà láti máa fi orí gbárí gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tí Fẹ́mi Fálànà fi dá sí ọ̀rọ̀ àwọn méjèèjì. Ẹgbẹ́tókun ló ti wá fi ọ̀rọ̀ léde láti ọwọ́ ẹni tí ń ṣe alukoro fún iléeṣẹ́ ọlọ́pàá orílẹ̀-èdè Nàìjíríà, Olúmúyìwá Adéjọbí, wípé ohun ìyàlẹ́nu ló jẹ́ fún àwọn gẹ́gẹ́ bí ohun tí gómìnà Fubara ṣe láti lọ yọjú sí iléeṣẹ́ àwọn elétò ìdìbò ti ìpínlẹ̀ tí ó sì ń ṣe ohun tí kò yẹ kí ó ṣe. Ó ní eléyìí ló wá jẹ́ kí iléeṣẹ́ ọlọ́pàá dìde síta wípé ẹ wò ó, irú àwọn nǹkan báyìí àti ìtẹ̀jẹ̀sílẹ̀ lọ́jọ́ òní kò ní wáyé gẹ́gẹ́ bí wọ́n ti ṣe fi ọ̀rọ̀ náà léde. Wọ́n ní ẹni tó bá wùn kó gbọ́, ẹni tí ò bá wùn, ẹni tó bá sì wùn kó má gbọ́, ohun tójú ẹ̀ bá rí kó fi ara mọ́. Ìyẹn jẹ́ gẹ́gẹ́ bí ọ̀rọ̀ èyí tí ó wáyé ní apá bẹ̀yẹn ní àárọ̀ òní. Ẹ jẹ́ kí n lọ sọ́dọ̀ àwọn agùnbánirọ̀. Àwọn agùnbánirọ̀ wọ́n bínú tán o, wọ́n yarí tán lórí ìlérí tí ìjọba àpapọ̀ kùnà láti múṣẹ fún wọn lórílẹ̀‐èdè Nàìjíríà. Wọ́n ní àwọn agùnbánirọ̀ ni wọ́n bínú wípé wọ́n ṣe ìlérí àti máa san 70,000, ₦70,000 fún àwọn gẹ́gẹ́ bí owó àjẹmọ́nú àti owó táwọn yóò máa gbà lóṣooṣù. Ó ti kúrò ní ₦33,000, ṣùgbọ́n sí ìyàlẹ́nu àwọn agùnbánirọ̀ tí wọ́n ti lanú lẹ̀ wípé lóṣù yìí sẹ́ àwọn agara tán ní 70,000 máa wọlé, àwọn á fi ṣe ohun tó bá wù àwọn lásìkò yìí. Ṣùgbọ́n sí ìyàlẹ́nu wọn, wọ́n ṣọ́ọ̀kì wọn bákan ni o, wọ́n gbèrú wọn láti ẹ̀yìn, gbogbo wọn pátápátá ni wọ́n rí ₦33,000 tó yẹ kí wọ́n rí ₦70,000. Eléyìí ni gbogbo wọn fi wá ń sọ̀rọ̀ káàkiri tí wọ́n ń bu ẹnu àtẹ́lu ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà. Ọ̀rọ̀ yìí ti wá ń fẹjú kẹ̀kẹ́, ó ti di ariwo, ló bá mú àjọ tó ń rí sí ọ̀rọ̀ ètò.
Ètò agùnbánirọ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà NYSC wá sọ̀rọ̀ wípé ẹ̀yin agùnbánirọ̀, ẹ dákun, arawọ́ ẹ̀bẹ̀ sí yín ni, ẹ má bínú wípé ẹ rí owó náà gbà lótìtọ́ àti lódodo. Wọ́n sọ pé láti oṣù keje ọdún tí a wà yìí ni wọn yóò bẹ̀rẹ̀ sí ní máa sanwó náà, ṣùgbọ́n ó ti ṣẹlẹ̀ náà nìyẹn o. Àti ń gbé ìgbésẹ̀ ọlọ́gbọ́n àti ń ṣe gbogbo ohun tẹ́ ẹ ká ṣe lábẹ́lẹ̀ láti rí pé owó tí wọ́n ṣèlérí fún ẹ̀yin àgùnbánirọ̀ ni wọ́n gbọ́dọ̀ padà fún yín. Ẹ wò àwọn agùnbánirọ̀ lọ́lọ́kọ̀jọ̀kan tí àwọn oníròyìn fi ọ̀rọ̀ wá lẹ́nu wò, wọ́n sọ̀rọ̀. Àwọn kan sọ pé ah, wọ́n dalẹ̀ wa. Ẹlòmíì sọ pé òun sunkún mọ́jú ni nígbà tí òun rí ₦33,000 pẹ̀lú ìbínú, pẹ̀lú oríṣiríṣi. Ẹlòmíì lẹ̀ tiẹ̀ sọ wípé òun ti jẹ gbèsè sílẹ̀ tóun rò wípé òun yóò fi owó náà di, ṣùgbọ́n sí ìyàlẹ́nu òun rí pé ah, ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà onírọ́ ni wọ́n o. ₦33,000 òun ni wọ́n send sí àwọn tí ó yẹ kí wọ́n send ₦70,000. Èyí tẹ́ ṣe yìí ó kù díẹ̀ káàtó. Àwọn agùnbánirọ̀ àwọn ni wọ́n fi ohun yìí léde. Bẹ́ẹ̀ bá dénú ìwé ìròyìn Punch, ẹ rí ń bẹ̀. Inú ìwé ìròyìn The Nation kò ní gbẹ̀yìn níbẹ̀ o. Bẹ́ẹ̀ lẹ́ẹ̀ ti rí gẹ́gẹ́ bí ó ti ṣe ń wáyé lápá yẹn. Ẹ jẹ́ kí n lọ sí ọ̀dọ̀ òjíṣẹ́ Ọlọ́run kí n tó lọ sọ́dọ̀ àwọn ọmọ Yorùbá, ibi tí ìròyìn ti ń kan àwọn ọmọ Yorùbá bọ̀ díẹ̀díẹ̀ o. Òjíṣẹ́ Ọlọ́run alààyè kan tó gbajúgbajà lórílẹ̀‐èdè Nàìjíríà, ìyẹn Pásítọ̀ Enoch Adébóyè, òun ló mà ti gbè sí ẹ̀yìn Bíṣọ́ọ̀bù Oyèdépò, gbajúgbajà òjíṣẹ́ Ọlọ́run tó jẹ́ ti Winners Chapel Living Faith Church tó wà ní ìlú Ọ̀tà. Pásítọ̀ Enoch Adébóyè tá mọ̀ sí olùṣọ́ àgùntàn àgbà fún ìjọ Ìràpadà RCCG, òun ló ti sọ di mímọ̀ wípé ọ̀rọ̀ àwọn òjíṣẹ́ Ọlọ́run, bàbá lówó ẹ̀ sọ̀rọ̀, bá a sì lówó ẹ̀ sọ̀rọ̀, ṣùgbọ́n ohun tèmi fẹ́ sọ ni wípé bí n bá kú pẹ̀lú ìṣẹ́ àti òṣì, ẹ̀yin náà lè máa di ẹ̀bi ẹ̀di ẹ̀bi ẹ̀rù lé mi lórí pé pẹ̀lú bó ṣe lówó tó, pẹ̀lú bó ṣe jẹ́ òjíṣẹ́ Ọlọ́run tó, pẹ̀lú bí Ọlọ́run ṣe ń lò ẹ́ tó, o kú pẹ̀lú ìṣẹ́ àti òṣì ni. Òun ló jẹ́ kí Pásítọ̀ Enoch Adébóyè wá bu ẹnu àtẹ́ lu gbogbo àwọn ènìyàn tí wọ́n ń bu ẹnu àtẹ́ lu Bishop David Oyedepo ti ilé ìjọsìn Living Faith Church lẹ́yìn tó ṣe ayẹyẹ ọjọ́ ìbí 70 lókè erùpẹ̀. Wọ́n ní ọjọ́ ayẹyẹ ọjọ́ ìbí yìí, wọ́n fún bàbá yìí lẹ́bùn mọ́tò Rolls Royce àti ₦1 billion. Owó ńlá rèé ni wọ́n fi ta bàbá yìí lọ́rẹ gẹ́gẹ́ bí ẹ̀bùn ọjọ́ ìbí rẹ̀. Gbogbo eléyìí ló ti wọ́n ń fa ariwo lọ́dọ̀ àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà káàkiri. Àwọn kan tilẹ̀ sọ pé àá, ṣé lásìkò yìí ṣáwọn nìkan ni lọ́ọ́ máa kọ́kọ́ ṣe ayẹyẹ ọjọ́ ìbí ni, àbí báwo ni tí wọ́n ṣe jẹ́? Eléyìí ló wá mú kí Pásítọ̀ Enoch Adébóyè wá sọ di mímọ̀ wípé ó dáa kéèyàn kú sínú òṣì, ó dáa kéèyàn kú sínú ọrọ̀ ju kó kú sínú òṣì lọ, gẹ́gẹ́ bí ó ti ṣe bá àwọn ọmọ ẹ̀yìn, àwọn olùjọ́sìn rẹ̀, bó ṣe bá wọn sọ̀rọ̀ ní àná. Ó ní ẹ wò ó, torí wọ́n fún ọ̀rẹ́ mi, wọ́n fún ènìyàn mi ní ọkọ̀ àti owó ńlá ló wá mú kí àwọn ènìyàn máa sọ̀rọ̀ báyìí báyìí lọ́tùn lósì. Ẹ wò ó, Pásítọ̀ Enoch Adébóyè sọ ó ní ẹ wò ó, lówó gẹ́gẹ́ bí ìránṣẹ́ Ọlọ́run wá sọ̀rọ̀, bí ò lówó wá sọ̀rọ̀, bó bá kú sínú ìṣẹ́ àtòṣì wọ́n á di ẹ̀bi ẹrù lé ẹ lórí pé áá, Ọlọ́run tó ń sìn ó ṣe wá wù ọ́ báyìí. Eléyìí ni mo fi ń rọ gbogbo àwọn ènìyàn wípé ẹ wò, ẹ mọrú ọ̀rọ̀ tẹ́ ọ máa sọ sí òjíṣẹ́ Ọlọ́run o, látàrí wípé kí àwọn èèyàn kan, káwọn áńgẹ́lì má lọ gbàyàn létí o. Tí wọ́n bá lọ gbàyàn létí torí ọ̀rọ̀ tẹ́ sọ sí àwọn òjíṣẹ́ Ọlọ́run, ẹ̀yin ni kí ẹ máa jọran lápọ̀dọ̀ tí yín o. Pásítọ̀ Enoch Adébóyè ó tún tọrọ àforíjì lórí ọ̀rọ̀ wípé ẹni tí ò bá san ìdá mẹ́wàá kò ní lọ sí ìjọba ọ̀run. Ó ní ẹ wò ó, kì í ṣe nǹkan tí mo túmọ̀ rẹ̀ sí nìyẹn o, torí ẹ ti ń gbé káàkiri. Tó bá jẹ́ bó ṣe rí lápọ̀dọ̀ tí yín nìyẹn, ẹ má bínú ẹ lápọ̀dọ̀ tí yín. Pásítọ̀ Enoch ó sọ̀rọ̀, ó gbèsè yín Bishop Oyèdépò lórí bí wọ́n ṣe ń bẹnu àtẹ́ lù ú lórí owó àti ọkọ̀ bọ̀gìnì èyí tí wọ́n fún lọ́jọ́ ìbí rẹ̀. Ẹ jẹ́ kí n lọ sókè lọ́n kí n dá tọ́ mi kí wá bọ́ sọ́dọ̀ àwọn ọmọ Yorùbá. Ìròyìn tó ń bọ̀ yìí, a kò sọmọ Yorùbá kan kó má gbọ́ o, torí ó tò tẹ̀léra wọn ni. Tá lọ dalẹ̀ nílẹ̀ Yorùbá? Ẹ kú ìkàlẹ̀.
Èmi ni aláìlúwà Ọba Dókítà Adédòkun Ọmọnìyí Àṣọlá Bọ́lárìn Aróyinkẹ́yè kínní, Ọ̀ràngún ti ìlú Òkè Ìlá ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Ẹ̀yin èèyàn wa, Mo rọ̀ yín o, ẹ máa bá mi wo BGI TV, Bàbá Gbàgede, olólùfẹ́ Yorùbá ni, ó fẹ́ òótọ́ sísọ, ó máa fẹ́ràn àwọn ènìyàn, ó fẹ́ràn wa nílẹ̀ Yorùbá. Ẹ máa wo ibi tó yẹ ká máa wò ní gbogbo ìgbà. Ibi tí a bá dẹ̀ ti lè ran ilé iṣẹ́ yìí lọ́wọ́, ẹ jẹ́ ká ràn wọ́n lọ́wọ́ o. Wọ́n ń ṣe nǹkan tọ́lọ́run nìkan wá ṣe ni. Ojú wa ò ní fọ́ o, etí wa ò ní di o, ilé iṣẹ́ náà kò ní dàrú, ilé iṣẹ́ náà á máa dàgbà sókè ni. BGI TV, ẹ má fi ṣeré, ẹ máa wò ó lóòrèkóòrè.
Ó yá, ẹ káàbọ̀ padà. Ókù ókù nìkan ró lórí ètò Ojúmọ́ Aláyọ̀. Ẹ jẹ́ kí n bẹ̀rẹ̀ sí ní tẹ̀síwájú lórí ìròyìn tí mo ti ṣetán láti máa mú wá fún yín nípa ti àwọn ọmọ Yorùbá, èyí tí ọ̀rọ̀ ti kàn wọ́n gbọ̀ngbọ̀ngbọ̀n. Ẹ̀yin ọmọ Yorùbá, ẹ jẹ́ kí n kọ́kọ́ fún yín ní ìròyìn ayọ̀ yìí. Ó lè má tán mọ́ Yorùbá o, ṣùgbọ́n ìròyìn yẹn ló sáré gbé wá tí mo ní kí n sáré mú wá fún yín. Arábìnrin kan, òun ni ó ti bí ọmọ mẹ́rin lẹ́ẹ̀kan ṣoṣo ní ìlú Warri. Arábìnrin Victory Ọ̀pákò, òun ni orúkọ arábìnrin yìí, ẹni ọdún 24, òun ló bímọ mẹ́rin lẹ́ẹ̀kan ṣoṣo. Wọn ní ìyá yìí ló ti kọ́kọ́ bí ọmọ ọdún 9 kan tẹ́lẹ̀tẹ́lẹ̀ kó tó wá bí àwọn ọmọ mẹ́rin yìí lẹ́ẹ̀kan ṣoṣo lọ́jọ́ 1 oṣù kẹwàá ọdún tí a wà yìí, Nàìjíríà, ọjọ́ tí Nàìjíríà gbòmìnira ni arábìnrin yìí bímọ yìí. Arábìnrin yìí ló ti wá sọ di mímọ̀ pé ẹ wò ó, nígbà tí wọ́n kọ́kọ́ mú bíìlì wá fún mi láti máa lọlé, ẹ̀rù bà mí lórí pé mo bí ọmọ mẹ́rin. Ó wá sọ di mímọ̀ fún àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà wípé ọkọ òun ló jẹ́ oníṣòwò tí ó sì ń rìn káàkiri àdúgbò láti rí i pé òun rí owó kó jọ, ṣùgbọ́n lásìkò yìí owó ò tí ì pé o, torí pé 200,000 lójoojúmọ́ ni àwọn ná láti fi tọ́jú àwọn ọmọ yìí. Ìyẹn yàtọ̀ sí owó tí wọ́n fẹ́ gbà ní ilé ìwòsàn. Ó wá fi ìdùnnú rẹ̀ wọ̀n lápá ibìkan. Ẹ wò ó, nínú gbogbo káṣá máa dúpẹ́ ní pé òun bímọ yìí, àwọn ọmọ yìí láyọ̀ àti àlàáfíà. Wọn ò fi operation, wọn ò fi ogun iṣẹ́ abẹ, wọn ò fi bí wọn. Ṣùgbọ́n níbi tọ́rọ̀ dédò yìí, ẹ jọ̀ọ́, ẹ bá mi kàn sí ìjọba ìpínlẹ̀ Delta, àwọn ilé iṣẹ́ tí wọ́n máa ń ràn yàn lọ́wọ́, non governmental organization, àti àwọn ènìyàn tí wọ́n lè ṣe ìrànlọ́wọ́ fún wa wípé àwọn ọmọ yìí, ìyà ò gbọ́dọ̀ jẹ wọ́n o. Ọjọ́ tó lápẹẹrẹ ni wọ́n bí wọn, ló ṣe ń fà á kí àwọn pariwo sókè báyìí. Wọn ò tí ì fi àwọn lẹ̀ o ní ilé ìwòsàn tí àwọn wà lásìkò yìí. Arábìnrin yìí òun ló ké gbàjarè síta, ló pè fún ìrànlọ́wọ́ lẹ́yìn tó bí ọmọ mẹ́rin lẹ́ẹ̀kan ṣoṣo. Ìyẹn jẹ́ gẹ́gẹ́ bí ó ṣe jẹ́. Ẹ̀yin ọmọ Yorùbá, ìròyìn pọ̀ yín báyìí o. Ẹ jẹ́ kí n bẹ̀rẹ̀ láti ìlú Abẹ́òkúta ní ìpínlẹ̀ Ògùn. Ǹjẹ́ jẹ́ mọ̀ wípé ọba Aláké, olórí gbogbo ọba ní ilẹ̀ Ẹ̀gbá, Ọba Adédọ̀tun Gbádébọ̀ ló ti fi ọjọ́ Ẹtì Friday àná sọ wípé a máa ṣe àgbékalẹ̀ iléeṣẹ́ àdìrẹ ní ìpínlẹ̀ Ògùn tiwa. Torí kíni? Ó ní eléyìí fẹ́ wáyé láti gbógun ti àwọn ọmọ China tí wọ́n lọ ń ṣe ayédèrú aṣọ àdìrẹ tí wọ́n sì ń tà á fún wa ní orílẹ̀-èdè Nàìjíríà. Ọba Gbádébọ̀ ló kéde ìgbésẹ̀ yìí níbi ìpàdé pẹ̀lú àwọn alẹ́nulọ́rọ̀ tó wáyé ní ààfin rẹ̀, ìyẹn ààfin Aké ní ìlú Abẹ́òkúta lọ́jọ́ Ẹtì Friday. Níbẹ̀ ló ti sọ di mímọ̀ pé ẹ wò ó, owó àdìrẹ ṣíṣe tá à ń ṣe ní ilẹ̀ Yorùbá, tá à ń ṣe ní ìlú Abẹ́òkúta yìí, òun ló ti ṣí ààyè iṣẹ́ sílẹ̀ fún àwọn ọ̀dọ́. Kódà ó ti yọ àwọn ọ̀dọ́ mìíràn kúrò nínú ìṣẹ́ àti òṣì, ó ti mú wọn dẹ́kun ìwà ọ̀daràn lórílẹ̀‐èdè Nàìjíríà. Ẹ wá rí tí àwọn aráabí yìí bá tún wá ń ṣe ayédèrú aṣọ àdìrẹ, ṣó ní túmọ̀ sí pé àwọn aráabí yìí wọn yóò padà sínú ìwà tí wọ́n ti fi sílẹ̀? Nínú ọ̀rọ̀ rẹ̀, Ló ti wá rọ gbogbo àwọn ìgbìmọ̀ tí wọ́n ṣe àgbékalẹ̀ láti rí sí ìgbékalẹ̀ ibìkan tí wọ́n pè ní Àdìrẹ Village ní ilẹ̀ Yorùbá ní ìlú Abẹ́òkúta. Kódà wọ́n ní orúkọ Àdìrẹ Village yẹn, wọ́n fẹ́ fi sọrí Wọlé Ṣóyínká ni, gẹ́gẹ́ bí ọba aládé náà ti ṣe sọ di mímọ̀ ní àná. Wọ́n ní ohun táwọn máa ṣe bẹ́ẹ̀, àwọn máa ṣe ètò ìdánilẹ́kọ̀ọ́, àwọn yóò máa kọ́ àwọn ọmọ Yorùbá, àwọn ọmọ ilẹ̀ káàárọ̀ òjíire, àwọn ọ̀dọ́ àti àwọn ìyá àgbàlagbà àti ẹnikẹ́ni tó bá ṣáà ti ní ìfẹ́ sí iṣẹ́ àdìrẹ yìí, àwọn yóò máa kọ́ wọn níbẹ̀ láti rí i pé iyì àti ẹ̀yẹ dé bá àṣà àti ṣe ní ilẹ̀ Yorùbá. Ọba yìí ó sọ di mímọ̀ sí iwájú pé ẹ wò ó, tí a bá ní ká fi àyè gba àwọn ará China yìí ká máa ta Chinese àdìrẹ, ó máa ṣokùnfà ohun tí kò ní da fún wa ní ilẹ̀ Yorùbá o. A kò gbọdọ̀ fi àyè gbárùfẹ́ àwọn ará bíyì láti pàṣà àti ṣe wa rẹ́ lórílẹ̀‐èdè Nàìjíríà. Ọba Gbádébọ̀ Adédọ̀tun Aláké ti ilẹ̀ Ẹ̀gbá, àwọn ni wọ́n fi ọ̀rọ̀ yìí léde fún àwọn ènìyàn tí ọ̀rọ̀ náà kàn ní ilẹ̀ Yorùbá lánàá. Ẹ jẹ́ kí n kúrò níbẹ̀, ẹ wá wò ó, ẹgbẹ́ kan tí wọ́n pe orúkọ ara wọn ní Pan Yorùbá Group, Àpapọ̀ Oòduà Kọ̀yà, àwọn ni wọ́n ti bu ẹnu àtẹ́ lu aṣòfin kan tó ń ṣojú fún àárín gbùngbùn ní ìpínlẹ̀ Èkìtì ní ilé ìgbìmọ̀ aṣòfin, ẹni tí orúkọ rẹ̀ ń jẹ́ Ọ̀gbẹ́ni Ọpẹ́yẹmí Bámidélé. Wọ́n ti ṣe àpèjúwe rẹ̀ gẹ́gẹ́ bí adójútini ọmọ Yorùbá tí ó ń ṣe bẹ́ẹ̀ tó ń tako Yorùbá Nation, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ láàrin ọ̀sẹ̀ tí a wà yìí láti ọwọ́ ẹni tí ń ṣe akọ̀wé ẹgbẹ́ náà. Wọ́n ní ẹ rí aṣòfin Bámidélé yìí, ó ti dalẹ̀ ìlànà tí ọmọ Yorùbá o, ó sì ti ń fi ìwà ọmọ àlè, ó sì ti ń fi ìwà tí ò da hàn fún àwọn ọmọ ilẹ̀ Yorùbá lórí wípé a fẹ́ dá dúró, a fẹ́ ṣe ti Yorùbá Nation lórílẹ̀‐èdè Nàìjíríà. Wọ́n sọ di mímọ̀ wípé ẹ wò ó, àti ọdún 1999, ọdún 1999, òun ni Bámidélé yìí ni ó ti ń sọ di mímọ̀ wípé òun kò ní ìfẹ́ sí ọ̀rọ̀ àwọn ọmọ Yorùbá. Eléyìí ló jẹ́ kí ó máa gbógun ti àwọn tí wọ́n ń jìjàgbara fún ilẹ̀ Yorùbá. Wọ́n ló dẹ̀ ti wà nínú ìlànà yìí tẹ́lẹ̀tẹ́lẹ̀ o. Wọ́n ní kódà nínú ìlànà à ń jà fún ilẹ̀ Yorùbá yìí, òun ló fi gun àkàbà débi tí ó dé lénìí. Ẹgbẹ́ Yorùbá yìí wọ́n wá sọ̀rọ̀ di mímọ̀ síwájú. Kódà ní tẹ́lẹ̀tẹ́lẹ̀ òun fúnra lára rẹ̀ torí Yorùbá, wọ́n ní torí ó mọ̀ bí tóun lọ, á máa fẹ́ àyè gba àwọn ọmọ OPC láti máa ṣe ìpàdé lọ́dọ̀ rẹ̀ láì mọ̀ wípé ohun tó fẹ́ ṣe inú rẹ̀ ló wà. Ẹgbẹ́ Àkọ́yà yìí wọ́n sọ di mímọ̀ gẹ́gẹ́ bí wọ́n ṣe dá dúró ní ilẹ̀ Yorùbá. Wọ́n ní arákùnrin yìí ó ti wá di ọ̀dàlẹ̀, ó ti dàbí ìdúkokò fún wa ní ilẹ̀ Yorùbá torí gbogbo ìwà tó wù yìí kò ní ìtumọ̀. Wọ́n ní tí a bá wo ìlànà Yorùbá àti bí nǹkan ṣe ń lọ lásìkò yìí, ẹ rí wípé orúkọ tó yẹ ká fún Ọpẹ́yẹmí Bámidélé yìí òun ni ọ̀dàlẹ̀ balẹ̀ kú, gẹ́gẹ́ bí ó ṣe ń ṣe sí àwọn ọmọ Yorùbá lásìkò yìí. Ṣèbóhùn náà wà bẹ́ẹ̀ torí bí àwọn ọmọ Yorùbá ṣe ń ṣe kíni, bí wọ́n ṣe ń sọ́fà tí wọ́n kojú ìṣòro lọ́nà tó pọ̀ dáadáa. Ó ní ṣé ó gbàgbé ni? Ó tó bá gbàgbé, ẹ jẹ́ ká rán létí. Ṣé ó rántí ibi tí àwọn Fúlàní tí wọ́n ti ń ṣe bẹ́ẹ̀, tí wọ́n ti ń ṣe àwọn ọmọ Yorùbá ní ìṣekúṣe ní ilẹ̀ Yorùbá? Wọ́n ní níbo ló wà nígbà tí gbogbo àwọn nǹkan wọ̀nyí tí ó ń ṣẹlẹ̀ ní ilẹ̀ Yorùbá? Wọ́n ní kò tán síbẹ̀ o, àwọn èèyàn kan tí wọ́n tún ń dabarú àwọn nǹkan wa ní ilẹ̀ Yorùbá, wọ́n ní kò yẹ kí aṣòfin Bámidélé yìí, kò yẹ kí irú àwọn ọ̀rọ̀ kùngbákùngbé yìí ó yẹ kó máa jáde láti ẹnu rẹ̀. Àpapọ̀ Oòduà Kọ̀yà, Oòduà Kọ̀yà, àwọn ni wọ́n fi ọ̀rọ̀ yìí fi bu ẹnu àtẹ́ lu aṣòfin Ọpẹ́yẹmí Bámidélé lórí bó ṣe sọ tirẹ̀ lórí Yorùbá Nation. Ẹ wo ẹ̀yin ọmọ Yorùbá, ọ̀rọ̀ dọ́wọ́ yín o, ibo lẹ fẹ́ fì sí lórí ọ̀rọ̀ yìí gangan? Ẹ fi ránṣẹ́ sí abẹ́ comment section wa, ẹ jẹ́ ká wò ó ibi tí ẹ̀yin náà fẹ́ gbé ọ̀rọ̀ náà gbà. Ìyẹn jẹ́ gẹ́gẹ́ bó ṣe jẹ́ ní apá bẹ̀yẹn. Ẹ jẹ́ kí n kúrò níbẹ̀, ẹ jẹ́ kí n tara ṣàṣà kí n lọ sí ìpínlẹ̀ Abia, níbi Tí ìṣẹ̀lẹ̀ kan tó lágbára ti wáyé láìpẹ́ yìí ní ìròyìn gbọ́ òde kan wípé àwọn agbésùmọ̀mí, àwọn ẹni bí kan ni wọ́n ṣekú pa tọkọ-tìyàwó Ọ̀gbẹ́ni Jacob Udo àti ìyàwó rẹ̀ Dorcas lálẹ́ ọjọ́ Ìṣẹ́gun ọ̀sẹ̀ tí a wà yìí gangan ni wọ́n ṣekú pa àwọn méjèèjì. Wọ́n ní àtìgbà náà ni wọ́n ti ń wá àwọn tí wọ́n ṣiṣẹ́ láabi yìí, ni wọ́n ti ń wá wọn káàkiri, tí ìgbésẹ̀ sì ń lọ lọ́wọ́lọ́wọ́. Kódà gómìnà ìpínlẹ̀ Abia Alex Otti ó pa á láṣẹ wípé àwọn tó bá ṣerú nǹkan báyìí, wọn gbọ́dọ̀ lọ bẹ́ẹ̀ lásán o, ló pa á láṣẹ fún àwọn iléeṣẹ́ ọlọ́pàá. Ẹ jẹ́ ká wá sọ di mímọ̀ lásìkò yìí pé láti ẹnu ẹni tí ń ṣe alukoro fún iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Delta, ìpínlẹ̀ Abia, Ẹnumi Àgò Maureen Chinaka, òun ló ti fi léde nínú àtijáde tó jẹyọ lánàá wípé àwọn ti bẹ̀rẹ̀ iṣẹ́ ìwádìí sí ibi ìṣẹ̀lẹ̀ náà, tí àwọn sì ti rí ọwọ́ tó àwọn afurasí mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀ wípé lọ́nà kan àbí lọ́nà kejì wọ́n lọ́wọ́ sí irúfẹ́ ìṣẹ̀lẹ̀ tí wọ́n fi gba ẹ̀mí lẹ́nu ọkọ àtìyàwó yìí, wọ́n tún gé wọn lórí lọ. Ilé ayé ayé àkámọ́ra ni wọ́n fi ọ̀rọ̀ náà ṣe. Wọ́n ní àwọn afurasí náà ni wọ́n kọ̀ láti dárúkọ wọn, ṣùgbọ́n iṣẹ́ ìwádìí ó ń lọ lọ́wọ́lọ́wọ́ láti rí i pé wọ́n kà bòlòbòlò, wọ́n sì sọ bí ọ̀rọ̀ náà ṣe jẹ́ nípa ikú ọkọ àtìyàwó tí ó wáyé. Alábòjútó fún iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Abia, ìyẹn SP Danladi, òun ló wá fi èròǹgbà rẹ̀ hàn wípé irú ìṣẹ̀lẹ̀ yìí ó bà òun nínú jẹ́ púpọ̀ púpọ̀, kò jẹ́ kí irú eléyìí máa ṣẹlẹ̀ ní ìpínlẹ̀ tí òun jẹ́ alábòjútó iléeṣẹ́ ọlọ́pàá fún. Ó wá rawọ́ ẹ̀bẹ̀ sí àwọn ará ìlú wípé ẹ dákun, ẹ dábọ̀, ẹ lọ ní sùúrù. Mo fi dá yín lójú pé gbogbo àwọn èèyàn tí wọ́n lọ́wọ́ sí iṣẹ́ láabi yìí, gbogbo wọn pátápátá ni wọ́n yóò fi imú kàtà òfin. Ẹlẹ́ṣẹ̀ wọn kò ní lọ láì jìyà ẹ̀ṣẹ̀, gẹ́gẹ́ bí alábòjútó náà ti fi lóde. Wọ́n ti rí ọwọ́ tó àwọn afurasí mẹ́ta o tí wọ́n lọ́wọ́ sí ikú ọkọ àtìyàwó ní ìpínlẹ̀ Abia. Ìyẹn jẹ́ gẹ́gẹ́ bó ṣe jẹyọ nínú ìwé ìròyìn Daily Post. Kódà ìwé ìròyìn Punch, wọ́n punch ẹ̀ síta ní àárọ̀ yìí. Ẹ jẹ́ kí n kúrò níbẹ̀, ẹ jẹ́ kí n lọ sí ọ̀dọ̀ bàbá àti ọmọ rẹ̀. Àní ṣe ọmọ bí o, ọmọ wọ̀ ní ṣekú pa wá láṣọba mi aláwùrà mi. Òun ni ó dífá fún ìròyìn tí mo fẹ́ kà fún yín láàárọ̀ yìí. Ìjọba ọlọ́pàá ní ìpínlẹ̀ Èkó ni wọ́n ti sọ di mímọ̀ pé iṣẹ́ ìwádìí ń lọ lọ́wọ́lọ́wọ́ o, látàrí bí ọmọ ọdún 25 Chibuna Chimele, òun ni ó ti da ẹmu lẹ́gbẹ̀ẹ́ bàbá rẹ̀. Ìtumọ̀ ogún bàbá rẹ̀ ní o, ogun dé ojú ikú ní agbègbè Ọba Kabiru Street, Ìsọlọ̀ ní ìpínlẹ̀ Èkó. Wọ́n ní Chibuna yìí, òun ni wọ́n rí ọwọ́ tó ní iléeṣẹ́ ọlọ́pàá Swani ní agbègbè tí ọ̀rọ̀ náà ti ṣẹlẹ̀. Àwọn ará ilé wọn tí wọ́n jọ ń gbé ni wọ́n tètè fi ọ̀rọ̀ náà tó iléeṣẹ́ ọlọ́pàá létí ní ọwọ́ fi bá ó. Ọwọ́ aṣọ di mímọ̀ láti ẹnu ẹni tí ń ṣe agbẹnusọ fún iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Èkó, ìyẹn Benjamin Hundeyin. Òun ló wá fi ìdí ìṣẹ̀lẹ̀ náà múlẹ̀ wípé àfúrásì náà, nígbà tí ọwọ́ tó tán, ló jẹ́wọ́ ẹ̀ṣẹ̀ rẹ̀ wípé lótìtọ́ àti lódodo òun ṣekú pa bàbá òun. Gẹ́gẹ́ bí Hundeyin ti ṣe wá sọ di mímọ̀ pé ìṣẹ̀lẹ̀ yìí òun ló ṣẹlẹ̀ lọ́jọ́ 3 oṣù kẹwàá ọdún tí a wà yìí, nǹkan bíi aago 9:30 alẹ́ ní ìṣẹ̀lẹ̀ yìí ṣẹlẹ̀, nígbà tí wọ́n mú ọ̀rọ̀ náà tó iléeṣẹ́ ọlọ́pàá tó súnmọ́ àgbègbè náà létí pé ẹ wò ó, irú eléyìí rí o, àfi ń dẹ́rù bọ́ lọ́rọ̀ ni o, ọmọ yìí ló mà ti ṣekú pa bàbá rẹ̀, Ọ̀gbẹ́ni Chimele, ẹni ọdún 78, 68 years. Wọ́n ní wọ́n jọ wọ ìyá ọ̀rọ̀ ní o, wọ́n jọ ń sọ̀rọ̀ níbẹ̀ ni wọ́n ti ṣe ní ọmọ yìí ti ṣekú pa bàbá rẹ̀. Wọ́n ní ariwo táwọn gbọ́ táwọn yóò fi yọjú sínú ibi ìyẹ̀wù tí wọ́n ń gbé, ẹ wò ó, àgbàrá ẹ̀jẹ̀ ni bàbá yìí ń lúwẹ̀ẹ́ nínú rẹ̀ o.
Ni wọ́n fi tètè kàn sí iléeṣẹ́ ọlọ́pàá. Wọ́n ní gẹ́lẹ́ tí wọ́n pe iléeṣẹ́ ọlọ́pàá ní àwọn afurasí náà yóò farabalẹ̀ gba mámú gàrí lọ́wọ́ àwọn ọlọ́pàá, tí wọ́n sì gbé òkú bàbá rẹ̀ lọ sí ilé ìgbókùsí ilé ìwòsàn èyí tí ó súnmọ́ wọn, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀. Ẹ wo àwọn ìròyìn yìí lọ́lọ́kọ̀ òjọ̀kan òun ni mo ní kí n mú wá fún yín láàárọ̀ yìí gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀. Àní ṣe ọmọ bí o, ọmọ tí yóò ṣekú pa wá, Ọlọ́run ní jẹ́ ká bí irú ọmọ bẹ́ẹ̀ o, gẹ́gẹ́ bí ìròyìn náà ti ṣe jẹyọ ní àárọ̀ yìí. Ẹ jẹ́ kí n fún yín ní ìròyìn ẹyọ kan yìí sí ká máa fi ṣe lọ gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ ní ti àárọ̀ yìí lórí ètò Ojúmọ́ Aláyọ̀. Kẹ́tù máa bá wa dá sí àwọn ìròyìn yẹn lọ́lọ́kọ̀ òjọ̀kan èyí tá a ti mú wá sí etí ìgbọ̀nyín. Ẹ jẹ́ kí n sọ di mímọ̀ fún yín pé ìṣẹ̀lẹ̀ kan òun ni ó ṣẹlẹ̀ níbi tí wọ́n ti rí ọwọ́ tó. Kí ìṣẹ̀lẹ̀ yẹn tó wáyé, àní ohun burúkú ni kí màjèsín kó tójú ìyá rẹ̀ rí ọ̀run alákejì. Àwọn òbí ọmọ akẹ́kọ̀ọ́ ilé ẹ̀kọ́ alákọ̀ọ́bẹ̀rẹ̀ ẹni ni wọ́n ti ń kọminú pé ikú àìtọ́jọ́ tó pa ọmọ àwọn látàrí ilé ẹ̀kọ́ náà tó dàwó lulẹ̀ tó sì ṣekú pa ọmọ tiwọn, tí àwọn ọmọ akẹ́kọ̀ọ́ mẹ́rin mẹ́ta mìíràn sì fi ara pa. Wọn ní àwọn òbí ọmọ tí ọ̀rọ̀ náà kàn ni wọ́n ti ké gbàjarè pé ilé ẹ̀kọ́ táwọn ọmọ yìí ń lọ tí ò ní rúùfù lórí àti àwọn nǹkan tí ò múnádóko tó wà níbẹ̀ ló ṣekú pa ọmọ àwọn. Ẹni tí ń ṣe gómìnà ìpínlẹ̀ Delta, ìyẹn Sheriff Oborevwori, òun ló ti fi ọ̀rọ̀ ìbánikẹ́dùn ránṣẹ́ sí àwọn mọ̀lẹ́bí náà látàrí ọmọ akẹ́kọ̀ọ́ èyí tí wọ́n pàdánù níbi ìṣẹ̀lẹ̀ náà. Wọ́n ní gbogbo ohun tó yẹ kí àwọn ṣe, àwọn yóò ṣe iṣẹ́ lé lórí láti rí pé irú eléyìí kò ṣẹlẹ̀ mọ́. Ẹ wo, ẹ jẹ́ ká máa fi yẹn ṣe lọ fún ti àárọ̀ òní gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀. Ẹ wo ìròyìn tá a ti wá mú wá lọ́kọ̀ òjọ̀kan fún yín láàárọ̀ yìí. Ẹ wò wípé Sani alálàyé wa, ẹ̀yin gangan ni, àní ẹ̀yin gangan ni alálàyé wa láàárọ̀ yìí. Ẹ̀yin lọ́lọ́gbọ́n, ẹ̀yin lónímọ̀, ẹ̀yin lolóye tí ẹ̀ ń bá wa bọ̀ lórí ètò Ojúmọ́ Aláyọ̀ fún ti àárọ̀ yìí. Ẹ gbọ́ ọ̀rọ̀ èyí tá a ti mú wá sí etí ìgbọ́nyín, àwọn ìròyìn lọ́lọ́kọ̀ òjọ̀kan. Ẹ rí bí àwọn ọmọ ilé-ìgbìmọ̀ aṣòfin bí wọ́n ṣe sọ̀rọ̀ sí Tinubu tó sì gbà sí wọn lẹ́nu lẹ́sẹ̀kẹsẹ̀ láti yí ọ̀rọ̀ àmì ẹ̀yẹ tí wọ́n fi dẹ́yìn kan lọ́lá tí wọ́n sì gbà lọ́wọ́ èyí tó wà tó fún tẹ́lẹ̀tẹ́lẹ̀ tí wọ́n sì gbà lọ́wọ́ rẹ̀, wọ́n fún ẹlòmíì. Ẹ wò ó, ẹ jẹ́ kí n tún sọ di mímọ̀ fún yín. Báwo ló ṣe rí lójú ìwòye yín kí tó mẹ́nu kúrò ń bẹ́ o? Ṣé yẹn ló yẹ ká máa fà lásìkò yìí lórílẹ̀‐èdè Nàìjíríà? Ìyẹn jẹ́ gẹ́gẹ́ bó ṣe jẹ́. Ọ̀rọ̀ àwọn China tí wọ́n ń ṣe ayédèrú àdìrẹ lórílẹ̀‐èdè Nàìjíríà tí wọ́n sì ń tà á fún wa padà lórílẹ̀‐èdè Nàìjíríà, ṣé ìgbésẹ̀ tí ọba Aláké ti ilẹ̀ Ẹ̀gbá, ọba Adédọ̀tun Gbádébọ̀, ṣé ìgbésẹ̀ tí wọ́n gbé yìí láti dẹ́kun irúfẹ́ ìwà yìí ṣó dà bẹ́ẹ̀? Ṣó tẹ̀yìn lọ́rùn? Ẹ̀yin ọmọ káàárọ̀ òjì, ẹ̀yin ọmọ ilẹ̀ Yorùbá, ẹ fi ránṣẹ́ sí abẹ́ comment section wa. Ẹ̀yin ọmọ Yorùbá, ẹni tí ń jẹ́ ọ̀dàlẹ̀, ẹni tí ń ṣe ọ̀dàlẹ̀ gẹ́gẹ́ bí àwọn ẹgbẹ́ Yorùbá kan ti ṣe sọ ọ́ lórúkọ tuntun, ṣé ó yẹ lẹ́ni tí wọ́n pè ní ọ̀dàlẹ̀? Ẹ gbọ́ bó ṣe ń ṣe lọ́tùn lósì lórí wípé Yorùbá Nation òun ò takò wọ́n òun bọ̀ tí òun ò sí. Ẹ rí ọ̀rọ̀ yẹn, ó yẹ kó ti yé yín jù báyìí lọ. Kí lẹ̀yin rí sí ọ̀rọ̀ aṣòfin Sẹ́nitọ́ Bámidélé Ọpẹ́yẹmí lórí ohun tó ń ṣe fún àwọn Yorùbá Nation? Ẹ wọ́n fi ránṣẹ́ sábẹ́ comment section wa, kẹ́sì bá wa pín débi tó yẹ kí ó dé, káwọn ẹlòmíín lè tún bá wa dá sí i. Ohun tá a bá jìjọ wò gígùn nígùn ni ọ̀rọ̀ náà yóò rí. Ẹ ṣé púpọ̀. Ọdún ní mí o, mi kì í ṣe àìmọ̀ fọlọ́kọ àfi tèmi ò nílò ìdánimọ̀ lọ́jà tó bá dọ́jà báyìí wàá mọ̀ kó dọ́jà ni. Èmi tí yín tòótọ́, Samuel Owóyẹmí Fẹ́lẹ́fẹ́lẹ́ láyé lórúkọ mi, fẹ́lẹ́ ní gbogbo ènìyàn mọ̀ mí sí. Àwa láwọn máa ṣe nǹkan, nǹkan ò ní ṣe wá o. Ire o, ire kàbìtì.
BGI TV yìí mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi Wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè, bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá gbàgede ìmọ̀ tẹlifíṣọ̀n station tí dòde.